Farahàn mi o. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, èmi tún dé síwájú rẹ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Wá farahàn mi. Wá jẹ́rìí agbára inú ayé mi ní àkọ́tun. Ìwọ mo fẹ́ rí, èmi ò fẹ́ rí ènìyàn kankan. Ìwọ mo fẹ́ rí, àní èmi ò fẹ́ rí ohun mìíràn bí kò ṣe ìwọ. Wá farahàn mi. Ọwọ́ agbára, ọwọ́ ìyanu rẹ, ó yá, wá fi ṣe ibi ní ògo, wá fi dára rẹ nínú ayé mi. Etí rẹ àti kó ṣiṣẹ́ gbé àtẹ̀mí ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, wá túbọ̀ gbọ́ tèmi ju ti àtẹ̀yìnwá lọ. Kí tó ọmọ dá mi lóhùn béèrè mi ju àtẹ̀yìnwá lọ. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, àní fún títóbi àti agbára rẹ ni, àní tí wọ́n tún sọ̀kalẹ̀ lónìí. Nítorí pé àní èmi fẹ́ rí ọ, ìwọ yóò sì farahàn mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga. Àní tó pé ìwọ ń jẹ́ bí ìwọ ń ṣe bẹbẹ nínú ayé mi nígbà gbogbo, ìwọ ń jẹ́rìí agbára nínú ayé mi nígbà gbogbo, ìwọ ń ṣe ìyanu ayé nígbà gbogbo, ìwọ ń farahàn mi ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, mo fún àtògo forúkọ, àní tó pé rírí ìwọ yóò tún farahàn mi ní ọjọ́ tòní. Ìwọ mú mi rí ògo rẹ lọ́jọ́ tòní, ìwọ mú mi rí ojú rẹ lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ ni àní ìwọ sì jẹ́rìí agbára nínú ayé mi ní ọjọ́ tòní fún rere. Ògo, ògo ní forúkọ rẹ. Àní tó pé ìwọ yóò fi inú mi ṣe ibùgbé, àní èmi ò fẹ́ rí ènìyàn bí kò ṣe ìwọ. Ojú mo ṣe kí Olúwa bá ti bẹ ní ọ̀run tó ní gbogbo ògo. Ó yá, àní gba gbogbo ògo, ó yá, wá farahàn mi, ó yá, gba gbogbo ògo, wá fi tóbi rẹ hàn. Àní orúkọ Jésù Kristi. Àní nínú ayé mi, orúkọ Jésù, mo jẹ́rìí ara rẹ, ju mo jẹ́rìí agbára rẹ lọ. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ló lógo. Èmi dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún farahàn mi ní ọ̀tún, wá túbọ̀ farahàn mi sẹ́. Èmi dá gbogbo padà sọ́dọ̀ rẹ ní ọ̀tún, àní fún títóbi rẹ, wá fi tóbi rẹ farahàn ní ayé mi ní ọ̀tún àti wá lọ. Ní orúkọ Jésù, bàbá, àwọn ọmọ ìmọ̀ ní orúkọ Jésù, ó yá, gba gbogbo ògo ayé mi, ó yá, wá farahàn mi, ó yá, fi inú mi ṣe gbogbo, àtúbọ̀ fàyè mi dára bó ṣe dára ní orúkọ Jésù Kristi. Nítorí pé gbogbo ògo àtúnṣe bàbá, yá gba gbogbo ògo, yá gba gbogbo yìí, ó yá túbọ̀ farahàn bó ṣe farahàn ní ayé mi, yá gba gbogbo ògo, yá gba gbogbo, yá túbọ̀ fi tóbi rẹ hàn ní bó ṣe farahàn ní ayé mi, ó yá túbọ̀ jẹ́rìí agbára ní bó ṣe farahàn ní ayé mi, lórúkọ Jésù, tó pé gbogbo ògo àti jẹ́jẹ́ mo dá gbogbo àti ó yá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, àwọn farahàn ní ayé bó ṣe farahàn, àwọn fi tóbi rẹ bó ṣe farahàn ní ayé mi lọ, nítorí ògo àti ológo rẹ ní orúkọ Jésù Kristi. Èmi dá gbogbo padà sọ́dọ̀ rẹ pé èyí ti rí bẹ́ẹ̀, ó ṣiṣẹ́ bẹ́ẹ̀, àdìbò tọ́ka ìpa agbára láti mọ jẹ́rìí agbára láti mọ ògo, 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 ògo yẹn láti pé ní forúkọ wa gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 11, ẹsẹ̀ 9 dé 11 rẹ̀. Ìwé Luke orí 11, ẹsẹ̀ 9 dé 11 rẹ̀. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó rí gbà. Ẹni tí ó sì wá kiri, ó ń rí. Àti ẹni tí ó kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ta ni ń ṣe baba nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀ tí yóò jẹ́ fún ní òkúta? Tàbí bí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò dípò ẹja? Orí ọ̀rọ̀ wa tí à ń gbéyẹ̀wò fún àjọṣe yìí, gba Ọlọ́run gbọ́, kò sí ohun tí o béèrè nínú àdúrà àti ìyìn tí o kò tí ò ní rí gbà, nítorí pé Jésù ti sọ di ọmọ àti àjogún Ọlọ́run. Kò sí ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run tó lè rí gbà, nítorí pé Jésù ti sọ dọmọ àti àjogún Ọlọ́run. Nítorí pé Jésù ti sọ mí dọmọ àti àjogún Ọlọ́run. So kò sí ohun tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ní rí gbà. So ló jẹ́ kó sọ wípé kí ni, èmi ti wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Jésù ní sọ̀rọ̀ láàrin yẹn. Ó ní kí n béèrè, ó ní kí ìwọ náà kó béèrè, ó sì rí gbà. Ó ní kí n wá kiri, ó ní kí ìwọ náà wá kiri, ó sì rí. Nítorí pé ẹni tó bá wá kiri ní rí, ẹni tó bá béèrè là fi ń fún. Ó ní kànkùn, kí n kànkùn, a ó sì ṣe. Ìyẹn pé tí ì bá kànlẹ̀kùn, kò sẹ́ni tí ó ṣílẹ̀kùn fún mi, tó pé kí ni, n kànlẹ̀kùn, wọn ò mọ̀ pé ẹnìkan bẹ lẹ́yìn ilẹ̀kùn. Tó bá kànkùn, kò sẹ́ni tí ó ṣílẹ̀kùn fún tó pé kí ni, wọn ò mọ̀ pé ẹnìkan bẹ lẹ́yìn ilẹ̀kùn. Gbọ́, ẹni tó bá kànkùn là ń ṣílẹ̀kùn fún. Ṣùgbọ́n àwọn kan kànkùn, wọn ò ṣílẹ̀kùn fún wọn. Àwọn kan wá kiri, wọn ò rí. Àwọn kan béèrè, ṣùgbọ́n a kò fi fún wọn. Kí nìdí? Nítorí pé kí ni, wọn ò nígbàgbọ́ tó múnádóko. Kí n tó pé kí ni? Nítorí pé wọn ò gbọ́ Ọlọ́run gbọ́, wọn ò sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú. Nítorí pé kí ni? Wọ́n kọ̀ láti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Nítorí pé kí ni? Wọn ò gba àní ikú àtàjẹ Jésù Kristi gbọ́, wọn ò sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́ pẹ̀lú. Nítorí pé kí ni? Wọ́n kọ̀ láti rìn nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà ti Ọlọ́run. So irú àwọn ẹni bẹ́ẹ̀ kò lè ṣeé ṣe fún wọn láti béèrè kí wọ́n rí gbà. Kò lè ṣeé ṣe fún wọn kí wọ́n kànkùn ká ṣílẹ̀kùn fún wọn. Kò lè ṣeé ṣe fún wọn kí wọ́n wá kiri kí wọ́n rí. Ṣùgbọ́n ní ti tiẹ̀, ní ti èmi, tí a gbọ́ Ọlọ́run gbọ́, tá a gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tá a gba ikú àtàjẹ Jésù Kristi gbọ́, Tá à ń gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, tí a nínú dídùn àti ayọ̀ àtàráyá nígbà gbogbo sí ọ̀rọ̀ rẹ̀ àti sí àna rẹ̀, sí ìfẹ́ rẹ̀, láti mọ gbọ́, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́ nínú rẹ̀ nígbà gbogbo, pàápàá jùlọ àyè láti mọ képe láìsinmi lásàrè, láti mọ yìn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, tó jẹ́ kí àti mọ yìn kó sú wa. Dandan ni tí ẹnikẹ́ni nínú wa bá béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, kò tiẹ̀ sí wípé kí ni lọ wá ń bẹ̀ lọ́gán, Ọlọ́run yóò ṣe kí ni, yóò fi fún un. Ẹnikẹ́ni tó bá sì wá ohunkóhun kan lọ síwájú Ọlọ́run, sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò ṣe kí ni, yóò fún rí, yóò rí, torí pé Ọlọ́run yóò ṣe kí ni, yóò fún rí. Bẹ́ẹ̀ ni àní tó bá kankùn kó tó gbọ́wọ́ lélẹ̀kùn báyìí, á ti ṣílẹ̀kùn fún ni. Abálájọ tó lórí yẹn fi kọ́ lórí wípé kí ni, bí wọ́n ti pè ẹ, mo kan ilẹ̀kùn ayọ̀, bàbá ṣe fún mi, ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbẹ̀ngbẹ̀ng. Kí ló ń ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Kí ló ń ṣe mí tèmi ò ní ṣọpẹ́? Mo kan ilẹ̀kùn ayọ̀, bàbá ṣe fún mi, ilẹ̀kùn ìbànújẹ́ yẹn o, ó ti tì gbẹ̀ngbẹ̀ng. So gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run èyí tí Jésù Kristi sọ èmi àti ẹ̀dá, kò sí ohun tá a béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run kò ní ṣe kíni, kò ní fi fún kálukú wa láti orí tẹ̀mí mọ́ rẹ̀ wá, ìyẹn láti ọ̀run. Ló jẹ́ kí Jésù kó fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, kò sí ohun tí ẹ béèrè ní ọwọ́ Ọlọ́run ní orúkọ mi tí a ní fi fún yín láti ọ̀run wá. Ṣùgbọ́n tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó gba Kristi lórúkọ àti olùgbàlà, tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, wá sọ fún mi, báwo ló ṣe fẹ́ rí gbà nígbà tó bá ń béèrè? Sọ fún àwọn yẹn, bó ni wọ́n ṣe fẹ́ rí gbà nígbà tí wọ́n gbàgbọ́ nínú ọ̀rọ̀, tí wọ́n gbàgbọ́ nínú rẹ̀, tí wọ́n tún gba Kristi gbọ́ ní Olúwa àti olùgbàlà wọn? So kìkìdá àwọn tí wọ́n gbàgbọ́, àwọn la sọdọmọ. Ọgbọ́n ni ó ní àwọn tí wọ́n gbàgbọ́, àwọn la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Tá a bá fi agbára fún láti di ọmọ Ọlọ́run, a fi agbára fún wọn láti di àjogún Ọlọ́run. Tá a bá fi agbára fún láti di àjogún Ọlọ́run, a fi agbára fún wọn láti mọ béèrè ohunkóhun tí wọ́n bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí a sì mọ fi fún wọn láti ọ̀run wá, láti mọ wá ohunkóhun tí ọ̀gá wọn bá ń gbẹ̀gbẹ̀ fún rere rí, kí a sì mọ fi fún wọn rí látọ̀dọ̀ Ọlọ́run wá. Bẹ́ẹ̀ ni àní kí wọ́n mọ kànlẹ̀kùn ohun rere gbogbo, àní kí a sì mọ ṣílẹ̀kùn rere fún wọn, nítorí pé kí ni, àwọn ni ọmọ ojúlówó Ọlọ́run àti àjogún Ọlọ́run. Ohun gbogbo tí sì ń bẹ nínú ayé tí Ọlọ́run ni, kò ṣe èyíkéyìí tí kì í ṣe ti Ọlọ́run nínú rẹ̀. So àrà tó bá sì wù àwọn ọmọ ni wọ́n lè fi nǹkan bàbá wọn ṣe, lẹ́yìn pé kí wọ́n má ṣe ní ìṣekúṣe àbí kí wọ́n má lò nílòkulò. Ọmọ Ọlọ́run ni ọ́, ẹ̀yin ojúlówó Ọlọ́run ni ọ́, àjogún Ọlọ́run ni ọ́. Bákan náà èmi náà, kí ló wá dé tí wà ní nígbàgbọ́ tó jinlẹ̀ tó múnádóko láti mọ béèrè ohunkóhun tó wù mí lọ́wọ́ Ọlọ́run? Tí mo bá béèrè, kí ló ti fi ní nígbàgbọ́ wípé tí mo béèrè mo ti rí gbà náà, èyí nígbà tí mo ṣàwárí pé kí n mọ dúpẹ́, kí n mọ yọ̀, kí n mọ yọ̀rọ̀ lógo lọ. Tó bá jẹ́ pé a kò lè rí gbà ni, kò ní sọ pé ẹ béèrè, kò ní sọ pé ẹ wá kiri, kò ní sọ pé ẹ kankùn. Nítorí pé tí wọ́n pé tá a bá béèrè, ẹ̀gbọ́n tó sọ nísàlẹ̀ ni, ó ní ta ni nínú wa tó jẹ́ pé kí ni ọmọ rẹ̀ jọ béèrè àkàrà lọ́wọ́ rẹ̀ tí ó fún lókun, tàbí ẹja tó gbèjò lé lọ́wọ́? Kò lè ṣeé ṣe. Tí àwa tá a wá jẹ́ ènìyàn búburú, tá a bá mọ bó la ṣe ń fi ohun rere fún àwọn ọmọ wa, mélòó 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 wa ni bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run ayérayé, tẹ́ pé ohun gbogbo ń bẹ ní ìkáwọ́ rẹ̀, tí ò ní láti ṣe làálàá àti dààmú àbí sáré kankan kò rò pé yóò mọ ohunkóhun kan. Ẹni tó ní wúrà àti fàdákà àtọrọ ohun gbogbo ní ìkáwọ́, ní mélòó mélòó láwa béèrè lọ́wọ́ rẹ̀ tí ó fi fún wa? Wo, tó bá béèrè ẹyọ kan, yóò fún ọ ní 10. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀gbọ́n ni kí ló sọ pé kò fi mú ìdá mẹ́wàá wá? Ìyẹn ní pé kí ni ń fún ọ ju ohun tí ń gbà lọ lọ́wọ́ rẹ̀. Àpẹẹrẹ nìyẹn. Nínú tó bá nìkan 10, ẹyọ kan ló fò wọ́n, ló mú mẹ́sàn-án yòókù. Lọ́dàn lọ́dọ̀ Sátánì, yóò fún ọ lẹ́ẹ̀kan náà, yóò pé kó mú odidi èèyàn bíi 10 wá fún ìkànnì ẹyọ kan. Ọlọ́run ìṣe bẹ́ẹ̀ tiẹ̀. So Ọlọ́run wa, ohun gbogbo ló wà níkàáwọ́ rẹ̀, kì wá tún ṣe ayédèrú bí kò sí pé gidi. Ohun kan tó kàn kù ọ́ kù òun láti kíni, láti gbàgbọ́, láti gba Ọlọ́run yẹn gbọ́, láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, láti gbẹ́kẹ̀lé, láti mọ gbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Ọba tán. Ó rí wípé ntí Jésù sọ, òtítọ́ àti òdodo pọ́nbélé ni, kì í kò sí irọ́ kankan níbẹ̀, wípé béèrè, a ó sì fi fún ọ, wá kiri, ìwọ yóò sì rí, kankun, a ó sì ṣí fún ọ. Má ṣe sì béèrè, má ṣe sì wá, má ṣe sílẹ̀kùn kan. Tó bá ti ṣiṣẹ́ tó sì gbogbo nǹkan wọ̀nyí ṣe, ìgbàgbọ́ rẹ ni jókòó sí kíni kó gbà ọ́ la. Ìgbàgbọ́ rẹ ni kó jókòó tó fún ọ láti ṣe ọ́ lógo. Ìgbàgbọ́ rẹ ni kó tó fún ọ láti mú ọ rí àánú àti ojú rere Ọlọ́run. Ó sì rí pé nípasẹ̀ eléyìí, ojoojúmọ́ wàá máa ní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ. Ojoojúmọ́ àwọn èèyàn máa yí ọ wò, ẹnu ọmọ ìyá wọn àti pàdé yóò mọ nira fún wọn, nítorí pé kí ni, ògo Ọlọ́run tí wọ́n mọ̀ rí lára rẹ yóò ti tóbi jù, yóò ti pọ̀ jù.
Ìgbà yìí ni ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára. Ìta sọ pé kí ni? Dìde, tàn mọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì bù ọ lára rẹ. Ìmọ́lẹ̀ yóò wá di mọ́ ìjẹ́ pé sọ òòrùn gangan gan tá a sọ pé mọ́lẹ̀ yẹn tó ràn débi pé àyàn gbogbo yẹn ń pariwo pé ah, òde ti pọ̀ jù, òòrùn ti pọ̀ jù, ògo rẹ àti ìmọ́lẹ̀ rẹ yóò tún ju titi ẹ lọ, nítorí pé kí ni? Agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ohun tó kàn nídìí ni pé gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, máa gbé nínú ìfẹ́ àti inú àṣẹ àti inú ìlànà rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì ni mo gbàdúrà. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ibi ìyẹ́wò kò wù ká lè wà, okun àtagbára, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti òye tí a nílò àì láti fi lè pọ̀ sí ju tá a bá ṣe pọ̀ lọ, láti lè gbilẹ̀ sí bá ṣe gbilẹ̀ sí, láti gbòòrò sí bá ṣe gbòòrò sí, láti jálágbára sí bá ṣe jálágbára sí lọ, láti mọ gba Ọlọ́run gbọ́, láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, láti mọ gbé nínú ìfẹ́ àti inú àṣẹ, láti mọ rí inú àṣẹ rẹ̀, láti mọ gba ìyanu ayọ̀ tuntun lójoojúmọ́, láti mọ ní èrè ayọ̀ tó lógo jọ lójoojúmọ́ nínú agbára àti ọlá rẹ̀, láì sinmi láṣà rẹ̀. Ìtọ́rọ̀ ó sì mọ jẹ́ ìyàlẹ́nu fún gbogbo ènìyàn. Ọlọ́run ọ̀run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta náà kan, ó gbé owó ẹnì kọ̀ọ̀kan wa láti sin lọ àti sí láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ tuntun mìíràn tó tún mọ́ mi gbọ́, láti jẹ́ kó yé mi wípé títí èmi láti béèrè kí n lè bá rí gbà, títí èmi láti wá kiri kí èmi ò lè bá rí, títí èmi láti kankùn kí a lè bá ṣe fún mi, tó pé bí mo bá béèrè, ìwọ yóò fi fún mi nítòótọ́, bí mo bá sì wá kiri, ìwọ yóò fún mi rí nítòótọ́. Bẹ́ẹ̀ ni tí mo bá kànlẹ̀kùn, ìwọ kò ní ṣaláì ṣílẹ̀kùn ògo àti ire fún mi. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé o ṣe èyí fún àṣẹ àtagbára rẹ ètò tó fún mi ní àǹfààní àti òròfẹ́ láti lè gbọ́, àní láti mú kí ayé mi kó tún lè mọ gba ìyanu bó ti gbà lọ. Ètò tó fi dá mi ló ti fi mí lọ́kàn balẹ̀ wípé kíni, àní ti tèmi láti mọ béèrè, àní kébè lè mọ rí gbà, àní láti mọ wá kiri kébè lè mọ rí, àní láti mọ kankun, àní ká lè mọ ṣiṣẹ́ fún mi, nítorí wípé kíni, àní kò sí ohun tí mo béèrè, àní kò sí ìgbà tí mi béèrè ohunkóhun kan àní lọ́dọ̀ rẹ tiẹ̀, àní tèmi ò lè rí gbà, nítorí pé ìwọ ni Ọlọ́run olùpèsè tí ó sì mọ pèsè fún mi. Bẹ́ẹ̀ ni àní ìgbà tí èmi bá wá kiri, èmi ò mọ̀ rí, nítorí pé kíni, ìwọ ni Ọlọ́run olùfúnni rí, àti ọmọ fún mi rí nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní ìgbà tí èmi bá kànlẹ̀kùn, àní yóò mọ ṣíṣí fún mi, lọ́mọ ṣíṣílẹ̀ fún mi, gbogbo tí ń ṣe ẹ̀kún ògo ìgbéga ìṣèlú wá pátá, nítorí pé ìwọ ni Ọlọ́run alágbára tá a ṣe, àní tí ṣí gbogbo lẹ̀kùn rẹ̀ àìlàfà àti ìgbéga fún ni. Ògo, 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 ìyàn láti pẹ́ ní forúkọ rẹ. Bàbá ìmọ̀, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bọ̀ yìí ni mo gbórúkọ, ní mo fògo forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ tí wọ́n tuntun rán sínú ayé mi ní ẹ̀kan sí ní òní, láti sọ mi jẹni tí ń béèrè tí sì ń rí gbà lọ́dọ̀ rẹ, ẹni tí ń wá kiri tí sì ń rí nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ, ẹni tí kànkàn àti tí gbogbo ilẹ̀kùn ògo ìgbéga àṣìṣe rere sì ń ṣe fún, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni láì sídìíwá ìtakò kankan. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, àní tí ọ̀tún ti rán sínú ayé mi, àní tí ọ̀tún sọ sínú ayé mi, àní láti sọ mi dẹni tí ó ń béèrè, àní tó sì rí gbà, nítorí pé kí ni, àní wọ Ọlọ́run alààyè ló fi fún ni, àní tó mọ̀ fi fún mi nígbà gbogbo, àní ohunkóhun tí mo bá béèrè. Bẹ́ẹ̀ ni àní mo sọ bí àní mo ti sọ mi jẹ́ni tẹ́ pé kí ni, àní yóò mọ̀ wá kiri, àní yóò sì mọ̀ rí, nítorí pé ìwọ Ọlọ́run olùpèsè, àní tí ń fún ni rí, àní tó sì mọ̀ fún mi rí nígbà gbogbo. Olúwa, àní tún sọ mi jẹ́ ẹni tó pé kí ni, àní gbogbo ilẹ̀kùn tí mo bá kàn, àní yóò mọ̀ ṣíṣílẹ̀ fún mi, títí ilẹ̀kùn ògo rẹ̀ fún mi, nítorí pé kí ni, agbára rẹ ni, àní títóbi rẹ ni. Ògo, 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 ìyìn ọlá ní forúkọ rẹ. Ayé rẹ mẹ́ta lórúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àní fún àṣẹ àtagbára wọ̀nyí tí ọ̀tún ti rán sínú ayé mi, àní tí ọ̀tún ti fọ̀ sínú ayé mi ní ọ̀tún ní òní, àní láti sọ mi dẹni tó ń béèrè, àní tí ó sì rí gbà nígbà gbogbo, pé ní gbogbo àní tí kò sí ohun tí mo béèrè tèmi ò lè rí gbà látọ̀dọ̀ rẹ wá. Bẹ́ẹ̀ ni àní kò sí ohun tí mo wá kiri tèmi ò lè rí gbà látọ̀dọ̀ rẹ wá, àní tí èmi ò ní tí ò ní jẹ́ rírí fún mi, tó pé ìwọ Ọlọ́run fún mi rí, àní tí ó sì mọ̀ fún mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni kò sílẹ̀kùn ògo lẹ̀kùn gbogbo àní tèmi ọkàn, àní tí ò ní ṣe fún mi, nítorí pé gbàgbà àṣẹ rẹ ni, àní gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò fi mọ̀ ṣe fún mi, tó pé ìwọ Ọlọ́run alágbára tó wà nídìí rẹ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, àti bàbá gba ọpẹ́, Olúwa gba ìtítẹ̀ mi mọ̀ yín mọ̀ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mẹ́ta nínú ọ̀kan. Nítorí pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tuntun mọ̀ mi gbọ́ lọ́jọ́ tòní. Àní èmi wọnú ògo àti ìṣeré mi lọ́pàá pátá.
Gbogbo ìbéèrè mi ọjọ́ pípẹ́ ni o, gbogbo ìbéèrè mi ìsinsìnyí ni o, yálà nínú àdúrà, nínú ìyìn àbí nínú èrò pátápátá, mo bẹ̀rẹ̀ sí rí ìdáhùn rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí rí ìdáhùn àìbéèrè àwọn àdúrà yẹn gbà. Ohun tí mo béèrè yẹn, mo bẹ̀rẹ̀ sí ní rí gbà látọ̀dọ̀ rẹ wá, látòrí tèmi mọ́ wá, gẹ́gẹ́ bí yóò ṣe fìdí rẹ̀ pé kò sóhun tí mo béèrè ní orúkọ òun lọ́wọ́ rẹ tí a kò lè fi fún mi látọ̀run. Bàbá, mo sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Bàbá, mo gbórúkọ rẹ ga, Ọmọ, Ẹ̀mí Mímọ́ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi, àti òbí gba ọpẹ́ àti ìyìn mi, àní fún títóbi àtagbára rẹ, àní fún àṣẹ àtagbára rẹ ni, àní tó tún sọ sínú ayé mi, èyí tó tún fún mi kí o tó fún mi láǹfààní láti lè gbọ́ àní nínú etí mi sẹ́, Olúwa Ọlọ́run ògo jọ láti sọ mi dálágbára nínú rẹ, pàápàá jùlọ àní orúkọ Jésù pé àní kò sọ ohun tí mo béèrè àní lọ́wọ́ rẹ tí mi kò ní gbà, nítorí pé gbogbo ìbéèrè mi ni àní tó jẹ́ pípẹ́ ni, àti tí mo tún béèrè ní ìsinsìnyí, àbí tí mo béèrè ni, àní nínú àdúrà ni, àbí nínú ìyìn ni, àbí nínú ọ̀rọ̀, nínú èrò ni, pátápátá gbogbo àní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí, àní bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní bẹ̀rẹ̀ sí àní mo bẹ̀rẹ̀ sí rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi, àní mo bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo rere àní tọkàn mi gbogbo tí mò ń wá kiri ni, àní pápátá ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn rẹ gbogbo pátá, gbogbo àìtí mo kọ́ gbogbo ẹ̀ pátá lórúkọ ṣe bẹ̀ ṣí fún nípa agbára àṣẹ rẹ, nípa àṣẹ àtagbára rẹ tí wọ́n tún mú mi gbọ́ àti tún sọ sínú ayé mi. Ògo ni fún orúkọ rẹ. Ètò pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi pé àní kò sóhun tí mo béèrè àní ní orúkọ rẹ, àní ọwọ́ rẹ ṣe èyí tí a kò ní fún mi láti ọ̀run wá, tó wúrọ̀ àmọ̀ sọ wípé o ṣe ètò pé fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ àti Jésù Kristi ni ìjẹ́ gbogbo ìbéèrè mi àtọjọ́ tó pẹ́ wá àti tìsín àti túmọ̀ ìbéèrè nígbà gbogbo pátápátá ní orúkọ Jésù Kristi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo nǹkan nípa agbára àti àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ohunkóhun rere gbogbo ìtọ́kàn mi gbogbo tí mò ń lé káàkiri, tí mò ń wá káàkiri gbogbo àní ó ti bẹ̀rẹ̀ sí di rírí fún nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tó fi mú gbọ́ ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ẹ̀gùn ṣe ó ti bẹ̀rẹ̀ sí ṣí fún nípa agbára àti àṣẹ rẹ ni. Ìwọ Ọlọ́run ṣùgbọ́n àní mi tó ń fọ̀ ní ògo, tó ń gbilẹ̀ ní ògo, tó ń ṣe nínú ògo, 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 ìyẹn láti pè ní forúkọ rẹ. Bàbá ọmọ gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, ìwọ ló ní ìdáríjì lọ́dọ̀. Àánú ni mo béèrè fún, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè, Bàbá ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú tó pọ̀ ju ẹ tí ò kọ́ àìní mo béèrè fún Bàbá. Àìní torí pé kí ni èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀, èmi ò ní àwáwí àti ẹjọ́ kankan tí mo fẹ́ rò níwájú rẹ. Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run rere, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run tóbi jùlọ, ìwọ tó lè dáríjì ọ̀dọ̀, ìwọ tẹ́ pé lẹ́yìn rẹ kò tún sẹ́ni kankan tá a tún lè pè ní rere mọ́. Àní ìwọ lèmi ké pe o nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi run, ẹ̀jẹ̀ Jésù àfi fọ gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi run pátápátá, ìyá fi sọ mi di mímọ́, ìyá wẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi. Ìyá dárí gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní torí ògo àti inú ògo rẹ, Bàbá sọ mi di mímọ́, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ìyá sọ mi di mímọ́, ìyá dárí gbogbo àṣírí mi, ìyá sọ mi di mímọ́, tí gbogbo agbára tó ìyá sọ mi di mímọ́, ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, ìyá sọ mi di mímọ́ nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ṣe fún mi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ tí tó ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tọ́ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ tí ó lábùlà tí ó lábàwọ́n, tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, tó run gbogbo ṣíṣe iṣẹ́ ìṣòro ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú tá a kọ nípa tèmi yá kó di píparẹ́. Ṣe ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí. Àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kan ẹni àmì ẹni búburú ni, ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ ìran, èyí òwú kó wù kó ṣe, ó yá gbogbo wọn kí wọ́n di aláìlágbára nínú ẹ̀mí pátápátá àti gbogbo tí tèmi pátápátá láì kò síbi kankan ju àtẹ̀wá lọ. O tún gbọdọ̀ ní pátágbá kankan lórí ayé mi mọ́ àti orúkọ tí ṣe tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ yìí tó ṣe bí wá ṣe fún mi ní àkọ́túnṣe. Gbogbo ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún ọ tí inú Ọlọ́run dùn sí, mo fẹ́ mo kọ̀ tipátìkúùkù, ó yá fà ó tún kó nínú ayé mi, fọ̀ dànù kó nínú ayé mi, kó má ṣe kó ẹyọ kan, kó má ṣe kó eruku tó kéré jùlọ mọ́ nínú ayé mi. Ayé mi kó wá di mímọ́ mímọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ̀. Àní kí wá jẹ́ ohun àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, ohun àmúyangàn, ohun ìdùnnú fún Ọlọ́run ní gbogbo yòókù ọjọ́ ayé mi títí dé ìjọba ọ̀run. Ìyẹn nìkan wá kọ́, àní kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo fún ènìyàn gbogbo ní kíbi kíbi tí lè wà ní igun mẹ́rin àgbáláyé ayé.
Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tí yóò lábúlà tó kí náà kọ́ mi tó bá gbogbo ṣe májẹ̀mú gbà ní tó ń gbogbo ṣe ìṣòro ni. Olúwa ṣe fún mi ní ọ̀tun nínú rẹ̀. Oore ọ̀fẹ́, ìdáláre rẹ àti ìdálá ìdá jẹ́ kí wọ́n tó bọ̀ dábìlà bó ìdámẹ́, jẹ́ kí wọ́n ìdáláre gbà, jẹ́ kí wọ́n jẹ́ ìdáláre ju ìdáláre lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí í ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí kò lábúlà tí kò lábà wọn ni. Olúwa ṣe fún mi nínú ẹ̀ ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣòro, dáláre rẹ àti tí ènìyàn gbogbo nígun mẹ́rin àgbáláyé. Yá kí n bẹ̀rẹ̀ sí bá pàdé ògo ayé mi kó a mọ buyọ bí ọjọ́ ṣe buyọ àti tí sẹ́yìn ṣe yọ àmì àti gbogbo ṣe tèmi kọ́ bá tán. Àní kó mọ buyọ bí òòrùn ṣe buyọ láì mú ní àkàrà ní pẹ̀lú àṣẹ tágbára rẹ ni. Àní kó sì mọ jílò fún nípa agbára àti àṣẹ. Bẹ́ẹ̀ ni ohun rí gbogbo ìrà gbogbo ọjọ́ ayé mi ọ̀yá àní kí mọ fọ́n togotogo, àní ẹ̀rí àmì kọ́ mọ fọ́n togotogo ńlá tó ga tó tóbi jùlọ tó lè bẹ́ tó lójú wọn. Olúwa, ìrìbọmi ọ̀tun àní wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni àti ìwẹ̀nùmọ́ ọ̀tun pẹ̀lú orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún bàbá. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, àyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí ò lábìlà tí ò nábàá wọn ni, èyí tó bá gbó ti ṣe májẹ̀mú gbani, èyí tó bá gbó ti ṣe ìṣòro kọ́ bàtà ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Ẹ̀yà kí ni gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ bí búburú tá a ti kọ nípa mi, àbí ìta kọ lọ́wọ́, àbí ìta tún lè mọ ọkọ, àti ohun tá a kọ ni, àti ibi tá a kọ sí ni, àtọwọ́ tí kọ ni, àti ohun tá a fi kọ ni, àti tí bí àti tàbí ní orúkọ Jésù gbogbo ẹ̀yà kún ó di píparẹ́. Àì ní orúkọ Jésù gbogbo ẹkún ó di píparẹ́. Ní orúkọ Jésù gbogbo ẹkún ó di píparẹ́. Ní orúkọ Jésù gbogbo ẹkún ó di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀tọ̀ sọ̀rọ̀ Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ tí ó lábìlà tí ó lábà wọn ni, àìní ẹ̀jẹ̀ tí ó tún sí ìrúbọmi àti ìtumọ̀ rẹ̀, tí ń ṣe ẹ̀jẹ̀ tó bí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú àti tó sì bá gbogbo ṣe ìṣòro ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Yà kí ni gbogbo ti ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn àwọn ẹni búburú Sátánì àtàrí kérékéré, ègún, èpè àti májẹ̀mú gbogbo, ogun ẹ̀jẹ̀ àti ogun òrọ̀ gbogbo àyà wípé òṣè àní ti ẹbí, ti ará, ti aládùúgbò, ti ọ̀rẹ́, ti ojúlùmọ̀, ti ìjọ, àti ilé bàbá, ti ilé ìyá, àti iye òkú òwú kò jẹ́ torílẹ̀-èdè ni, àní ti ìlú ni, àní ti àgbáyé, ní orúkọ Jésù, àní kó mọ̀ sí ní pàtàkì kan lórí ayé mi mọ́, àní kí wọ́n ṣe ní pàtàkì kan lórí orúkọ Jésù tèmi mọ́, àní kí wọ́n sọ agbára wọn lórí ayé mi àti gbogbo ṣe ní pátá. Olúwa, kí gbogbo agbára wọn kó dòkó kó dasọ kó dòfo lórí ayé mi àti gbogbo ṣe ní pátá, kí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tó bá gbogbo ṣe májẹ̀mú jẹ ni, ẹ̀jẹ̀ tí kò lábìlà tí kò lábà wọn tó wà títí láyé tí kò tún sí ìrúbọ àti ìtumọ̀ lẹ́yìn rẹ̀ ni. Olúwa, àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run? Àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí inú Ọlọ́run dùn sí? Àní kí ni àwọn nǹkan tí Ọlọ́run kọ̀ àní tí ọ̀tẹ́ Ọlọ́run tó wà nínú ayé mi? Mo fẹ́ mo kọ̀ tipá tí kò yá fà àwọn tó kó nínú ayé mi, yá run wọn dànù kó dáná sun wọn. Àní mo fẹ́ mo kọ̀ tipá tí kò yá fà àwọn tó kó nínú ayé mi, run wọn dànù kó dáná sun wọn sẹ́. Àní fọ̀ dànù pátá láì kò síbi kankan. Òyà àní kò sí kó má ṣe kó eruku kan nínú ayé mi. Òyà fọ̀ dànù pátá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kó má ṣe kó eruku tó kéré jù nínú ayé mi sẹ́. Òyà àní sọ bí tí wọ́n pátá nínú agbára àti àṣẹ rẹ̀. Àní sọ bí tí wọ́n pátá nínú ẹ̀jẹ̀ yìí sẹ́. Òyà sọ bí wọ́n pátá fògo àti lógo rẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi á jẹ́ kí mo jẹ́ ohun àmúyangàn, ìdùnnú, àwòkọ́ṣe àtàpẹ̀rẹ̀ níwájú Ọlọ́run alààyè. Àní ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Àní àwòkọ́ṣe fún Ọlọ́run alààyè. Àní tí ẹ̀yẹ àní kí wọ́n ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, fún ènìyàn gbogbo. Àní kíbi ó kò òkìlẹ̀ dí lágbàáyé ní àwùjọ kò yẹ ọkùnrin wa ní orúkọ ti Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, àní tí ń ṣe ẹ̀jẹ̀ tí ò lábùlà tí ò lámọ̀ tí ò dẹ̀gbẹ́ ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo ti ṣe májẹ̀mú àti iṣẹ́ ìṣòro gbogbo ni. Olúwa ṣe fún mi ní ọ̀tun nínú rẹ̀ ṣe, ọ̀yá ṣe fún mi ní ọ̀tun nínú rẹ̀. Ọ̀yá àní tuntun láti bọ̀ dá mi láre, àti kí tó mọ̀ dá láre gbà, kí tó mọ̀ jẹ́ ìdá láre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo, àní níwájú ènìyàn gbogbo, níbikíbi yóò kiri ìdí lágbàáyé ṣe, àní lórí kíbi tẹ̀sán bá lè tẹ̀sán bàbá àyọ̀ tó bọ̀ dá mi láre, àti kí tó mọ̀ dá láre gbà, kí tó mọ̀ jẹ́ ìdá láre tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní mo béèrè fún. Olúwa ṣe fún bàbá Ọlọ́run mímọ́. Ẹ̀jẹ̀ májẹ̀mú ni, ìtọ́ba gbogbo tí májẹ̀mú gbà ṣe ni, ẹ̀jẹ̀ tí kò lábẹ́ tí kò lábẹ́ wọn, ìtọ́sẹ̀ ní Káfárì ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lẹ́nu orúkọ Jésù Kristi. Ó yá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé aṣọ́gbò dàlú àti dàlá rere, àní pátápátá àti ènìyàn gbogbo onígun mẹ́rin àgbàlá ayé. Àkí tó mọ̀ nípa bó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ nípa bó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ nípa bó ṣe rí gbà lọ. Ògo ayé mi kó tó mọ̀ búyọ bó ṣe búyọ lọ. Ògo ayé mi kó tó mọ̀ búyọ bó ṣe búyọ lọ. Gẹ́gẹ́ bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àti agbára tẹ́nìkan ò sì lè dí lọ́wọ́ pé kó má ṣe yọ ni. Gẹ́gẹ́ bí òrùn ṣe ràn tí sì ràn pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ tí sì mọ́lẹ̀ kedere ẹ̀ tẹ́nìkan ò sì dábò láti gbé ìmọ́lẹ̀ rẹ̀ pamọ́ ni. Ògo ayé mi kó mọ̀ búyọ bẹ́ẹ̀, ògo ayé mi kó mọ̀ tẹ́bẹ́ kó sì mọ̀ gbòòrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ayé mi kó mọ̀ fọ́ togotogo bó ṣe fọ́ ní ògo lọ, àní bó ṣe fọ́ togotogo, àní nínú ògo la nínú òkè níbi gíga àti ibi tó ògo pọ̀ sí. Àní bẹ́ẹ̀ ni àní ẹ̀rí ayé mi kó tó mọ̀ kún fògo bó ṣe kún fògo lọ. Orí ayé gbogbo àìkọ́ bẹ̀ sí di rọrùn fún láti mọ̀ gbé ṣe báyìí. Àní kó bẹ̀ sí rọrùn fún láti mọ̀ rí tẹ́nìkẹ́ni òrùlé nínú ìrànmí àti wọ́n ti gbé ṣe rẹ̀ mi. Àní fún kọ́ bẹ̀ sí ráì bọ́ sí mi láti mọ̀ rí lọ àti láwọn gbé ṣe. Olúwa, àkókò sì mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà ẹ̀jẹ̀ Jésù mọ̀ bẹ̀rẹ̀ wá ṣe fún mi. Ògo ni fún ọ pé òjì ṣe tí ayé mi ò ní máa fi forúkọ rẹ̀ ga.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún Ọlọ́run. Ẹ á gbé wọ̀ mí lójijì. Mo ń fẹ́ agbára àti iná ẹ̀mí mímọ́. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ayé mi kò tó. Wàá túbọ̀ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Bàbá, àní ìgbàgbọ́ mi ṣe kó tún wá kún àkúnwọ́dà sílẹ̀ ju bó ṣe kún àkúnwọ́dà sílẹ̀ lọ. Gẹ́gẹ́ bí àsìkò wípé òróró òwò dòró mi lórí aago mi sì kún àkúnwọ́ sẹ́ni. Jẹ́ kí ìgbàgbọ́ mi nínú rẹ̀ ṣe pátápátá kó túbọ̀ kún àkúnwọ́dà sílẹ̀, kó túbọ̀ gbìnà, kó túbọ̀ gbòòrò ju àtiwá lọ. Àì láti mọ béèrè àti láti mọ rí gbà ju àtiwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, àì ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lódidi. Àní torí pé kí ni agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mi kò tí tó kan, àní mò ń fẹ́ sí ní ọ̀tún lójoojúmọ́. Wàá túbọ̀ kún mi fún agbára, wàá túbọ̀ kún fún ẹ̀mí mímọ́, wàá túbọ̀ kún fún agbára, wàá túbọ̀ kún fún ẹ̀mí mímọ́, wàá túbọ̀ kún fún agbára, wàá túbọ̀ kún fún ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìtí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá àìsí gbogbo wá túbọ̀ kí ìbéèrè mi àkótúmọ̀ yìí tó wà bó ṣe wọn. Àì gbogbo ìbéèrè mi àkótúmọ̀ ní wọn bá tó ṣe bá lọ. Àì gbogbo gbà tí wà tí wà tí àkótúmọ̀ ní gbà ní kankan bó ṣe wà lọ. Ọ̀yá kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Àì kí gbogbo béèrè mi wọ́n bá dá àìkótúmọ̀ tèmi lọ́wọ́ ní kankan. Àì orúkọ Jésù, àì kí tí wọ́n béèrè, àì kí súnmọ́ nígbà lójú ọ̀sẹ̀. Ọ̀yá kí mọ̀ béèrè àti mọ̀ nígbà lọ́kọ́ gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, àì kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Gbogbo ìbéèrè pátá, àì kí sọ̀rọ̀ di kọ́mọ di rí gbà fún mi lójú. Àì ló ní kọ́mọ kọ́bọ̀, àì kọ́mọ kí mọ̀ béèrè kí súnmọ́ nígbà lójú ọ̀sẹ̀. Àì kí mọ̀ béèrè kí mọ̀ nígbà lọ́kàn. Olúwa, ìdáhùn sí gbogbo ìbéèrè mi, kó sì mọ̀ tẹ̀mí lọ ní kọ́mọ kóbó. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí àtàgbára ni mo fi gbọ́ mi lódidi. Àì iná ẹ̀mí àtàgbára ni mo fi wá gbọ́ mi lódidi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tó lórí ẹ sọ. Ó ní agbára mi kò tó, bàbá gbàgbára wọ̀ mí. Ẹ̀mí mímọ́ tó fún mi kò ì tó nǹkan kan. Jésù gbé mi wọ̀. Wo tàdúrà bá ṣáà ti wúlò fún ọ. Gbọ́ ohun tí mò ń tẹnu mọ́ lójoojúmọ́. Mo bẹ̀ ọ́ ni láti mọ gbà fún mi. Kò ní dandan kó gbà fúnra ara rẹ. Ṣùgbọ́n kò sí tó dáa tó kó gbà fúnra ara rẹ. Nítorí pé oríire rẹ ní ìdùnnú ti tèmi. Kí n sóríire kó sóríire, kájọ mọ́ foríire, kájọ mọ́ foríire yangàn nínú Ọlọ́run, òun ló ti dára jù. Ló jẹ́ kí Jésù wá sáyé tó sì fira rẹ̀ rúbọ láti lè kú fún ìgbàlà aráyé, kí gbogbo wa ká lè jọ jó lóríire ni, kì í ṣe pé kẹ́nìkan jó lóríire, kẹ́nìkan á máa wòran. Sátánì àtàwọn ìgbìmọ̀ rẹ̀ nìkan ló yẹ kí wọ́n máa wòran káwọn máa sóríire lọ. So ìgbọ́ yìí ṣe ti Sátánì tọ́lọ́run ló ṣe. So fi ìtara gbàdúrà yín. Tó bá ní kò wá wúlò fún ìgbà náà, tipa kọ́, tipa kúkú kọ́, nọ́mbà fẹ́ ni, mọ̀ gbà fẹ́ mi tèmi, tí tèmi ò, nọ́mbà túláàsì ni. Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ah, gbogbo ìbéèrè mi, ọ̀yá, mo fẹ́ mọ rí ìdáhùn rẹ̀ lọ́gán. Gẹ́gẹ́ bí ti àní olórí ẹrú, olórí ẹrú ni Abraham ṣe rí tiẹ̀ gbà ní lọ́gán ni. Olúwa, èmi náà fẹ́ mọ rí ìdáhùn sí ìbéèrè mi lọ́gán. Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé gbogbo ìbéèrè mi àní lọ́gán, èmi mọ rí ìdáhùn sí àwọn ìbéèrè mi ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún agbé wọ̀ mí lódidi. Bàbá, àní mo béèrè fún agbára, àní mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, àní mo béèrè fún agbára, àní mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, àní torí pé èmi gbàgbọ́ wípé èyí àní ni ìwọ lè ṣe fún mi, àní mo sì mọ̀ pé ìwọ gbé agbára ẹ̀ ká láti ṣe. Olúwa kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, àní gbogbo ìbéèrè mi, àní lọ́gán, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí dáhùn rẹ báyìí, àní kí bẹ̀rẹ̀ sí dáhùn gbogbo ìbéèrè mi lọ́gán sẹ́. Olúwa kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, àní gbogbo ìbéèrè mi, àní wájú Ọlọ́run alààyè, nínú àdúrà àbí nínú ìyìn ni, àní nínú èrò mi ni, àbí lóhunkóhun yóò tún bá ṣe ni. Olúwa, àní kí bẹ̀rẹ̀ sí dáhùn lọ́gán nípa agbára àṣẹ rẹ. Ọ̀yá kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, àní láti mọ rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi lọ́gán, ọ̀yá gbé wọ̀ mí lódidi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, àní láti mọ rí ìdáhùn sí gbogbo ìbéèrè mi lọ́gán, ọ̀yá gbé wọ̀ mí sẹ́. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá, àní gbé wọ̀ mí lódidi. Àní gbogbo ìbéèrè mi, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí rí ìdáhùn rẹ lọ́gán. Àní kí bẹ̀rẹ̀ sí dáhùn sí gbogbo ìbéèrè mi lọ́gán. Àní kí bẹ̀rẹ̀ sí dáhùn sí gbogbo ìbéèrè mi lọ́gán. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí àtàgbà mọ̀ láti ọba kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún Ọlọ́run. Ẹ á gbé wọ̀ mí lódidi. Láti àkókò yìí lọ, bí ọdún 2024 ṣe ń kọjá lọ ni, ohun rere ò tún nira fún mi láti ṣe mọ́. Ìgbàgbọ́ mi nínú rẹ̀ ni wípé ohun rere kò tún nira fún mi láti ṣe mọ́. Ògo mi, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Ìran rere nípa gbogbo, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Olúwa kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ kí gbogbo yìí kó fìdí múlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí, kí gbogbo ojú kí wọ́n mọ rí, etí kí wọ́n mọ gbọ́, ẹnu kó sì mọ gbórúkọ rẹ̀ ga pẹ̀lú mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Agbára àti iná ẹ̀mí rẹ̀ mo bèrè fún dákun, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára iná ọkọ̀ tó mo bèrè fún gbé wọ̀ mí lódidi. Nítorí wípé kìnìún àní ìdí ti tèmi, àní ìdààmú kì í ṣe tèmi, òṣì kì í ṣe tèmi mọ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo ìbéèrè mi, àní ó ti jẹ́ ìtẹ́wọ́gbà, àní mo sì rí ìdáhùn rẹ̀. Àwọn tó kọ́ mi kọ́, àní èmi bẹ́ẹ̀ wọnú ìṣeré mi lọ, àní bẹ̀rẹ̀ sí gbóòrò rere ṣe, àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, èmi bẹ̀rẹ̀ sí láṣeyọrí ayọ̀, àní gbogbo ìbéèrè pátá, àní ó ti bẹ̀rẹ̀ sí di gbígbà, ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó ti bẹ̀rẹ̀ sí rí wọn gbà, ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Olúwa, ìtọ́ pé èyí ni ìgbàgbọ́ mi nínú rẹ ní orúkọ Jésù mo ṣe ké. Olúwa, àní kún mi fún agbára àti iná ẹ̀mí rẹ. Olúwa, àní kí gbogbo ìbéèrè mi, àní kí gbogbo ìbéèrè mi, àní kó bẹ̀rẹ̀ sí fìdí, kó fìdí múlẹ̀ pátá, àní kó fìdí múlẹ̀, àní kí gbogbo ojú, àní kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní re, àní kí wọ́n sì mọ̀ wípé ìwọ Ọlọ́run, àní kí gbogbo etí kan mọ̀ gbọ́, àní kí wọ́n sì mọ̀ yọ̀, àní pé ìwọ Ọlọ́run jẹ bẹ̀bẹ̀ ọ̀tá agbára síbẹ̀síbẹ̀ ti sin, ó sì ṣe bẹ̀bẹ̀ ti gbà ní, àní kí gbogbo ẹnu, àní kí wọ́n lè mọ bá mi parapọ̀ pẹ̀lú mi láti mọ bá mi orúkọ ológo. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, àní gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi, àní nínú rẹ, òun ni wípé kí ni àní ìdáwọ́lé mi gbogbo ó bẹ̀rẹ̀ sí oríṣi rere, ìgbéga ó bẹ̀rẹ̀ sí tèmi, àní mo bẹ̀rẹ̀ sí rógo mi lò, àní bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, àní bẹ̀rẹ̀ sí tayọ, ohun rere gbogbo ó bẹ̀rẹ̀ sí lọ fún mi, ògo tẹ́nikẹ́ni òrùlé nínú rẹ̀ mi, àní ó bẹ̀rẹ̀ sí di ṣe, ó bẹ̀rẹ̀ sí di lò fún mi báyìí, òun rere tẹ́nikẹ́ni ògbé ṣe rẹ̀ mi, ó bẹ̀rẹ̀ sí di gbégbé ṣe fún mi báyìí, nítorí pé kí ni èyí ni ìgbàgbọ́ mi nínú rẹ̀, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti fi dé ìmúlẹ̀, Olúwa àyà gbé wọ̀ mí lódidi, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀, àní tí gbogbo ọ̀rọ̀ ìyá yìí yóò fi lè fara hàn, àní gẹ́gẹ́ bó ṣe gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àti ìrètí mi nínú rẹ̀ ṣe, ìjẹ́ pé gbogbo etí ọmọ gbọ́, àní wọ́n sì mọ yọ̀, wọ́n sì mọ yorùkọ lógo, àní gbogbo ojú ọmọ rí, àní wọ́n sì mọ fògo àti fògo rẹ̀, àní àwọn ẹlú ọmọ rẹ̀, wọ́n sì mọ dàpọ̀ pẹ̀lú láti mọ yorùkọ lógo sẹ́. Olúwa, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí rẹ̀, Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí rẹ̀, àní kọ́ lórí fún gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi nínú rẹ̀ pé àní èmi wọnú ògo àṣírí mi lọ, èmi kò dà mọ́ ògo mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí di lò fún mi báyìí, òrèrè gbogbo, àní wọ́n bẹ̀rẹ̀ sí di ṣe fún mi sẹ́, ìgbéga gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí di tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àní ògo tẹ́nìkan lórí mi nínú rẹ̀ mi, ó di lò fún mi báyìí sẹ́, àní òrèrè tẹ́nìkan ló gbé ṣe nínú mi, ó bẹ̀rẹ̀ sí gbé ṣe báyìí, sọ pé èyí ni ìgbàgbọ́ mi, agbára àti ẹ̀mí láti fi yé ìmúlẹ̀ pátápátá, àní láti mú gbogbo láti mi ṣe, ó yá gbé wọ̀ mí lóde, ó yá gbé wọ̀ mí lóde, ó yá gbé wọ̀ mí lóde, ògo ni fún mi pé ìtìrí bẹ́ẹ̀ ni orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí àtagbára rẹ̀. Oh, wo. Èmi ò mọ bó ló ṣe fẹ́ yanjú ara rẹ̀. Tó o bá lè gbàdúrà yẹn, yóò dùn mí gan o. Lóòótọ́, o lè máa gbà fẹ́mi, o kàn máa gbà fúnra rẹ̀, ṣùgbọ́n yóò dùn mí tó o bá lè gbà fúnra ara rẹ̀. Nítorí pé kí ni? Ọlọ́run dá ọ sínú ayé láti jìyà àbí láti rógo, láti ṣeré, láti ná, láti lọ́rọ̀. Kí ọrọ̀ tó ní, owó tó ní, ìbùkún tó ní, ìgbéga tó ní, mọ́tò, ilé tó ní, kó wá mọ́ wúlò fún ògo Ọlọ́run alààyè, kó ẹ jẹ́ paríparí rẹ̀. Àwọn ẹni búburú, àwọn ìkà, àwọn ẹni ẹgbẹ̀kun ni, wọ́n á mọ̀ jẹ ọ́ lérè. Kì í ṣe ohun tó dá pẹ́pẹ́. Bẹ́ẹ̀ ni ìwọ jẹ́ pé òtítọ́ kọ́ ayé pé tó wọ́n wàá sọ dẹni tí kò ní dìde láéláé. Ah, wo, kì í ṣe ìdùnnú. Fi ìtara gbàdúrà yẹn. Nítorí pé kí ni? Gbogbo ọ̀nà àwọn náà gbà ń já, wọ́n gbà ń sáré, wọ́n gbà ń jàjà wípé kí ni? Àníṣe àwọn bàtà àwọn èèyàn fẹ́ jẹ́. Àyànfẹ́ ni ọmọ náà, ojúlówó ọmọ náà, àjogún Ọlọ́run ni wọn kò gbọdọ̀ rí ṣẹ̀ṣẹ̀ lára rẹ̀. Ètò gbọ́dọ̀ béèrè fún agbára nìyẹn. Olúwa kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Bọ́dún 2024 ṣe kọjá lọ, Olúwa, àní mò ń béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Tẹ̀bí wọ̀ làpáta ìdìgbòlù. Ìtẹ́pẹ́ ẹnikẹ́ni bá kọlu afọ́tún ẹni tí wọ́n bá sì kọlu àlọ́ lólú. Ìwọ ni iná àti ajóru tí ń ṣáájú àwọn àyànfẹ́ rẹ lọ. Ìjẹ́ pé gbogbo ibi tí àwọn ọ̀tá tí bá bẹ níwájú ọ̀ ń palẹ̀ wọn pátá fún àwọn àyànfẹ́ rẹ. Ó yá sọ mí di àpáta ìdìgbòlù láti ní ajóru nínú rẹ. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lú, láti mọ jóru téru téru. Ìjẹ́ pé èké tó bá kọlù mi, a mọ fọ́ tuntun láì dá túnṣe wọn. Gbogbo tí sísá dàtà àríkèrè, gbogbo tí ṣe àwọn ẹni bí ẹni búburú, ègún, èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ rẹ gbogbo. Èyí yòówù kó wù kó lè jẹ́ pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ̀tun agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódidi. Olúwa, àyè tẹ̀bí wọ ni àpáta ayérayé ni. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù àfọ́tún, ẹnikẹ́ni tó bá sì kọlù àlọ́ lórí rẹ̀. Ìwọ ni iná àti ara jó lórí ni. Ìdí ń ṣáájú àwọn àyànfẹ́ láti mọ palẹ̀ gbogbo tí ń ṣọ̀tá mọ́ kúrò lójú ọ̀nà wọn. Ó yá, àìní orúkọ Jésù sọ mí di àpáta ìdìgbò nínú rẹ̀. Iná àti àjò nínú rẹ̀. Ìjẹ́ pé àní èyíkéyìí tó bá kọlù mi, a mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Èyíkéyìí tó bá lójú tó bá kọlù, a mọ lòlú láti mọ jóru téru téru láì ní àtúnṣe kankan. Ìyẹn gbogbo tí ṣe Sátánì àtàríkèrè rẹ̀, gbogbo tí ṣe àwọn oníbẹ̀rẹ̀ búburú rẹ̀, gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀ yóò kó wù kó lè jẹ́. Àní tìrẹ ní tàdúgbò ní ti ẹbí tara ní tìjọ ní àní ti agbègbè nítorí lè ní tìlú ni. Olúwa kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá sọ mí di àpáta ìdìgbò nínú àtàjọ nínú rẹ̀. Àní kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di àpáta ìdìgbò nínú àtàjọ nínú rẹ̀. Àní láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ jóru téru téru. Àní gbogbo tí ń ṣe àwọn oníbẹ̀rẹ̀ búburú Sátánì àtàríkèrè rẹ̀, gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, àní gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kan níbẹ̀ ní Búburú ni ìjẹ́ pé ike tó bá kọlu àìkàmọ́ fọ́tún láì láti ṣe kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mọ́, sọ mi di àpáta àti gbòòrò àtàtúnú rẹ̀. Àìkún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́ àsọ mi di iná àti àpáta àti gbòòrò àpáta nígbà gbogbo, àní ọ̀tún ní ọ̀tún láti mọ kọlù, láti mọ jòrò tẹ́rẹ́tẹ́rẹ́. Ìjẹ́ pé kì yóò sọ kankan nínú wọn èyí tí ó lè dúró tọ̀nà mímọ́ àbí èyí tí ó lè kọlù mi tó àkọlù àmọ́ fún àti bá ti kọ láti mọ láti mọ jòrò tẹ́rẹ́tẹ́rẹ́ láì ṣàtúnṣe kankan lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù tó ń gbé gbogbo ẹ̀rù mi, Ọlọ́run jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnìjìnnì mi, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú ẹ̀kọ́ pátá. Sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá pátá, èyí tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Èyí tó túmọ̀ sí pé ẹnikẹ́ni ò tún sí láti yọ mi lábí, láti takò mi, láti bà mí jẹ́, láti ṣe mí níbi mọ́. Èyíkéyìí tó bá dán wò, àdàntàn ni yóò mọ̀ jẹ́. Ọ̀rọ̀ rẹ̀ yóò mọ̀ wá sí mo ṣe nu àyè lójú ẹsẹ̀. Àmúyọ yóò mọ̀ mọ̀ ìjẹ́ láàmú, yóò sì mọ̀ jẹrẹ láì jẹrun, yóò mọ̀ ṣubú sínú kòtò tó gbẹ́, àní yóò sì mọ̀ parun síbẹ̀, yóò mọ̀ bọ́ sínú àwọn tó dẹ́ṣẹ̀ rẹ̀, yóò sì mọ̀ ṣègbè sínú rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Àní yóò mọ̀ rúdàjọ́, yóò sì mọ̀ digi láàrún kúrò rẹ̀ ayé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára àti náà ìmọ̀ ní àkọ́tún mo bèrè fún agbègbè wọn lódìdí. Nítorí pé àìjẹ́sà ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní kí n béèrè bí ó ṣe gbà. Ìjẹ́ mi béèrè fún àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀, ó yá gbé wọn lódìdí. Agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún, gbé wọn lódìdí. Agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè àkọ́tún, gbé wọn lódìdí. Nínú rẹ̀, ó yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá rẹ̀. Nítorí pé wọ́n ní ẹ̀rù tó gbogbo tí ń ṣẹ̀rù mi, jìnnìjìnnì tó gbogbo tí ń jìnnìjìnnì. Olúwa, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá pátá nínú ẹ̀kọ́ pátá ju àtìwá lọ. Olúwa, àní láti mọ gbogbo tí ń ṣe gbogbo mi, láti mọ gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ìtọ́jú pé àní ẹnikẹ́ni ò tó sí, agbára kò tó sí láti mọ yọmi àbí yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu mọ́. Ilé àtọ̀nà àti bó ṣiṣẹ́ àṣẹ àṣìṣe mi lẹ́nu mọ́. Olúwa, àní sọ mi jẹ́ láti jìnnà lọ́pọ̀ nínú pátá àtẹ̀síwá lọ. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó tún ṣe láti dán wò, àní láti mọ yọmi àbí yọ ohunkóhun kan ṣe tèmi lẹ́nu ni, àní àdàntàn ni ọmọ jẹ́ fún ọ̀rọ̀ rẹ yóò sì mọ ṣẹ̀mọ́lá ní ojú ẹsẹ̀ àti kọ́ wípé kíni àní tó ti sọ jáde wípé kíni ẹnikẹ́ni àní wọ́n mọ̀ ẹ̀yìn láàmú yóò wọ́n ti jẹ́ra náà ṣe ọ̀rọ̀. Olúwa, ètò sọ pé àní wọ́n gbẹ̀kọ́ tó wọ́n sì jùlọ, àní wọ́n dàgbà sí àwọn gẹ́gẹ́ tẹ̀sán bọ̀ sínú rẹ̀. Ìdá sì fìdí rẹ̀ múlẹ̀ níwèé mọ́ pé àní ẹnikẹ́ni yóò kó wù kọjọ kó wọ́n rẹ̀ sọmi lẹ́nu mọ́. Àyíké tó bá jẹ́ tó dán wò, àní àlùrẹ̀ yóò sì di gíga kó lórí ara yẹ. Nítorí pé kíni ẹ̀wọ́n sá ti ra padà ní iye kan tí kìí bàjẹ́ bí wúrà àti fàdákà, àì tí kò lábà tí kò lábà tí ń ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, àyà kún fún agbára tí ní ẹ̀mọ́ rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnà nípa nínú rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnà nípa nínú rẹ̀. Ẹnikẹ́ni yóò kó wù kọjẹ àtọ́ àtúntì lè yọ lẹ́nu fún mi, àní fún àyà fún ọmọ, fún iṣẹ́ fún ìjọ mi, fún ohunkóhun kó ń ṣe tèmi pọ́sẹ̀, àní sẹ́ kọ́bẹ̀ sí parun nípa ìmọ̀ àṣetara rẹ̀ pátá, kọ́bẹ̀ sí ṣègbè nípa ìmọ̀ àtàrẹ pátá. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára, sọ mi di ẹ̀rù láti jìnnà pátá nínú rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára kọ̀ọ̀tún àti lẹ́ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí. Tí bá ọ̀rọ̀ rẹ ni wípé kí n béèrè, kí n ké pè ọ́, ìwọ yóò gbọ́ tèmi, ìwọ sì fi dáhùn gbogbo béèrè mi fún mi. Jésù sọ wípé àní ẹ béèrè, ẹni tó bá béèrè là á fi fún, ẹni tó bá wá kiri ní rẹ tí kàkùn ní ẹ̀kan ní àsílẹ̀kùn fún. Olúwa, èmi béèrè fún àkọ́tún agbára sí ẹ̀mí mímọ́ rẹ, nítorí pé ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi togotogo. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ògo àwọn ìran ṣáájú ni ìjẹ́ kí mo ti wò ìjẹ́ kí n ti ara ogún mi ni, gbogbo tí ń ṣe àwọn ìpín mi, àwọn ẹ̀tọ́ mi, àwọn èrè mi tí a ti gbẹ́sẹ̀ àti jókòó lórí ni àyè tó há síbi gbogbo yìí ni. Ọ̀yá, tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ̀ sí gbà fún kó sì mọ̀ jílò fún nípa agbára àtàṣe nínú ayọ̀, àlàáfíà, ìbíkú àti ìtura àti ìdẹ̀ra láì mú ní àkàrà nípa orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ́tún agbára tí ní ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún agbó wọn lódìdí. Iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbó wọn lódìdí. Àdìkọ́ mi fún agbára kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ tó àti wá ní orúkọ Jésù Kristi. Àní wá fi jótó àti rẹ̀ múlẹ̀ láyé mi, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ni pé ìwọ dá mi tògótògó. Àní ọ̀rọ̀ rẹ̀ ni wípé kí ni ìwọ kò dá yàtọ̀ sí mọ́ mi. Ọ̀rọ̀ rẹ̀ ni pé àìké mi kì í láti ké pọ̀, àní kó tó bá béèrè ìwọ yóò sì fi fún mi, tó pé ìwọ yóò gbọ́ ọwọ́ rẹ̀ kúkú láti gbọ́ bẹ́ẹ̀ ni tí kò láti gbọ́ sí mi. Mo ní ọ̀rọ̀ rẹ̀ sì ni wípé kí ni àníṣe àní kò sóhun tí mo béèrè tí mi ò ní gbà ní Jésù Kristi wí, nítorí pé ẹni béèrè ní rí gbà, ẹni wá kiri ní ẹni kẹ́kọ̀ọ́ ní ẹ̀wọ̀n. Olúwa, èmi béèrè náà, Olúwa, kó mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo ayé mi, àti gbogbo tí ń ṣe ìṣeré mi, àti gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àti gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣáájú ni, àti gbogbo tí ń ṣe àwọn ètò àti pè mí àti àṣẹ lórí mi gbogbo èyí àti gbèsè tó jókòó létí pẹ́ ni, àní tẹ̀lé tẹ̀lé ya kọ́ bẹ̀ sí gbà fún mi. Èyí tó ti bọ́ sọ lójú pé ni, àní tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ̀ sí gbà fún pátá nínú agbára àti àṣẹ rẹ kọ́ bẹ̀ sí gbà fún tẹ̀lé tí láì kò síbi kankan. Àní kó sì mọ jílò fún nínú agbára rẹ, nínú àṣẹ rẹ, nínú ayọ̀ rẹ, nínú ètò àtìlera rẹ, àní pẹ̀lú ẹ̀mí gígùn àti àdàfẹ́ ẹ̀mí rẹ kan dání. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́.
Iná ẹ̀mí mímọ́ àtagbára àti mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo fi gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ń ṣe ògùn ayé mi pátá, àti gbogbo tí ń ṣe ògùn àwọn ọ̀ràn ṣáájú ni, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá àmì àyẹ̀mọ́ mi gbogbo, gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi gbogbo, gbogbo tí ń ṣe ìrẹ̀lẹ̀ gbogbo, àti gbogbo tí ń ṣe àwọn ìpín mi, àwọn ẹ̀tọ́ mi, àwọn eré ayé mi gbogbo, ìta àtijọ́ tó ti pẹ́ ní, ètò ìbọ̀sùn tó ti pẹ́ ní, ìta àwọn kan ti gbẹ̀sẹ̀ tó ti ayé mi gbogbo ni, tẹ̀lé tí ìrìn àgbẹ̀ kò ti gbà fún pátá ní orúkọ Jésù, orí àkójú gbà fún pátá ní orúkọ Jésù, àìkú tí mo di lófin nínú agbára àti àṣà àti ìtìrúdú àti ìrọ̀fẹ́ rẹ, àìtọ́ka tó tóbi jùlọ nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀, àìpẹ́ mi gígùn ní orúkọ Jésù. Bàbá, kún fúnlẹ̀ mọ́, kún fún agbára, kún fúnlẹ̀ mọ́, kún fún agbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ ni pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀rọ̀ rẹ ní wípé kí ni ẹni tí ò ṣiṣẹ́ ò sì gbọdọ̀ jẹun. Ọ̀rọ̀ ní pé kí n mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí pé kí ni mò ń ṣiṣẹ́, àti pé nítorí pé kí ni ìwọ ti bùkún mi láti kọ́ wípé kí ni ìwọ lolùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ìwọ tẹ́ tẹ́bìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, ìwọ dòróró lé mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ àti lódodo, ire àtàyè yóò mọ̀ tọ̀ mí lẹ́nu ọjọ́ ayé gbogbo. Olúwa, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́, mo sì nígbàgbọ́ nínú òtítọ́ àtòdodo ọ̀rọ̀ rẹ wọ̀nyí, mo sì nígbàgbọ́ nínú rẹ pẹ̀lú. Ìdí ni mo ṣe ké. Ọ̀yá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ọ̀tun, ọ̀yá gbé wọ̀ mí. Ìkórè ayọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àníàkùn rẹ̀ tó bẹ́ẹ̀ jáde kò sí àyígbá. Ìtókùn pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà rẹ, Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Ó àní ju ọgbọ́n, ìmọ̀ àti ìfojúsùn rẹ, kí n bẹ̀rẹ̀ sí rí wọn kó. Wọ́n sórí eléyìí ọba mo fẹ́ sọ kọ́ mọ́ wùlẹ̀ gbà fúnra rẹ̀ sáà tí mo gbà fún mi nìkan. Olúwa, ìkórè ayọ̀, ànító àníṣẹ́kù àníàkùn tó bẹ́ẹ̀ táì kò ní sílẹ̀ ìgbà tó pọ̀ ìbùkún, ògo, ìgbéga àti àṣírí rẹ̀. Olúwa, àní kí n bẹ̀rẹ̀ sí ní kó bá kọ́ mi fún lẹ́mìí má ti bóyá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà nítorí ògo àti lógo àti nítorí pé òwò gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ lọ, nítorí pé mi gbàgbọ́ ní ọ̀rọ̀ rẹ pẹ̀lú àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé, bàbá mi, àkọ́tún agbára tí lẹ́mìí mo fi máa gbé wọ̀ ní dídí. Olúwa, àní kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní mo ń béèrè fún àkọ́tún agbára, mo ń béèrè fún ẹ̀mí mímọ́ iná ọ̀tún, Olúwa gbé wọ̀ ní dídí. Nítorí wípé kí ni àní ìwọ ti sọ̀rọ̀ ní fìdí rẹ̀ múlẹ̀. Àní tèmi láti mọ ṣe rere, àní tèmi láti mọ pọ̀ nípò kan, àní tèmi láti mọ gbèrò fún rere, òní tèmi láti mọ kórè àti ọ̀rẹ́ nígbà gbogbo. Nítorí ó ní àṣírí kì í ṣe ní àfihàn tó pé ìwọ ti dá mi tó pé ìwọ ti ṣí gbogbo tilẹ̀kùn àti òkú fún mi. Onírìírí àní èrò àlàáfíà ni wọ́n sì kì í ṣe fún mi. Olúwa, ìdí láti mo ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ ìdí àti fi pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, àní mi kì yóò ṣaláìní. Bẹ́ẹ̀ ni àní wọ́n sáà tẹ́ pé ṣe ìdájú lójú àwọn ọ̀tá mi, àní wọ́n sì dòrò mi, àgọ́ mi sì wá pé àní ń dèrè àtẹ̀yọ́ ọmọ tó lójú àwọn gbogbo. Olúwa, gẹ́gẹ́ bí orúkọ Jésù, ya kó mi fún àgbà tó ní mọ̀ rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kù àní àkóńdà sílẹ̀ tó bẹ́ẹ̀ táyé kò ní sílẹ̀ ìgbà yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá tó bá tagbára rẹ̀, àìtíkọ̀ lápá ìtíkọ̀ tó lójú wọn ni. Olúwa, àìtí gbogbo agbá tó fi tọ́ orúkọ yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Yà kún fún ẹ̀mí mímọ́, yà kún tó pé èmi gbàgbọ́ nínú rẹ̀, mo sì gbàgbọ́ nínú ọ̀rẹ́ yìí, àní mo sì mọ̀ pé àní kò sóhun tó ní àfúnà ti ṣe. Olúwa, ìdí mo ṣe kẹ́ o, Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ìtọ́pọ̀ ọ̀gbọ́n rẹ̀ ga jù lórúkọ Jésù, àìkún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, ìkórè ayọ̀ àìtó àìṣẹ́kù àní àkùnrin àṣìlẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní kó ìtọ́pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá tó àìkí bẹ̀rẹ̀ sí ní kó bẹ́ẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí ní kó bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìtó bẹ́ẹ̀ kẹ́tẹ́ kò sí ìgbà àìkẹ́ pé nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kàn, àìkèsì mọ́ orí wọn lò bẹ́ẹ̀, àìrínú àti abákìmọ̀ yòó òrèrè tẹ́nìkan ló gbéṣẹ́ nínú ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí gbéṣẹ́ fún ẹ, ògo tẹ́nìkan ló nínú ọ̀rẹ́ mi àìkọ́ bẹ́ẹ̀ tí ló fún wa nípa agbára àtàṣe rẹ, àìláìmúni àti ìwọ́ kọ̀ọ̀kan dání. Olúwa, kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ, kì í ṣe fún ẹgbẹ́ fún kò ṣe fún ògo àti ògo rẹ. Olúwa, kún fún agbára, kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àṣẹ wọn kọ́ ọ̀yá kún bẹ̀rẹ̀ sí kó bá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nù, ògo ni fún ẹ pé òṣìṣẹ́ yín bàbá, orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀rí jájú wà fún mi wípé ó fi ìtara gbàdúrà yẹn, ó mú láwàdà. Ó ní kò sí bàbá kan nínú ayé yìí tí ọmọ rẹ̀ lọ bá wípé kó fóun lákàrà tí yóò fún ní òkúta, àbí tí ó béèrè ẹja tí yóò fún léjò. Mélòó mélòó wá ní Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé láwa béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ tí ò ní fún wa ní tá a béèrè, àbí tí ó lọ fún wa ní irọ́. Ọmọ àlè olórí burúkú Sátánì, òun ni mọ̀ ṣe yẹn, ni mọ̀ fún yàn ní irọ́. Ọlọ́run kì í fún yàn ní irọ́. Ìgbàgbọ́ ni kò fi béèrè, òtítọ́ ni kò fi béèrè, ìwà mímọ́ àti ìgbé ayé ìfẹ́ òtítọ́ inú wa ni kò fi béèrè. Wo, mo ní ìdánilójú pé kí ni wàá jẹ́rìí. Ọlá pé èkó ní rí ọ ni o, ṣùgbọ́n mọ̀ pé ibikíbi tó bá wà, wàá jíjó ọpẹ́, wàá mọ àyìn Ọlọ́run lógo. So fi ìtara gbàdúrà yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọdún yìí kù oṣù kan àti ọjọ́ mélòó?
Gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni mo fẹ́ kó lò lórí ayé mi ṣe. Ah, àníṣe lẹ́yìn rẹ Ọlọ́run, ìwọ náà tún ni. Ìwọ tí gbogbo ayé ké pè, tí kò sì sẹ́ni tó gbọ́ tirẹ̀ lẹ́ẹ̀kan náà. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run tó fi lè ṣeré. Ìwọ tí gbogbo ayé ké pè, tó sì dá gbogbo wọn lóhùn lẹ́ẹ̀kan náà. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tó fi lè ṣeré yìí ni mo fẹ́ kó lò lórí ayé mi. Láti àkókò yìí lọ, níwọ̀nba tó kù tọ́dún ìparí, àní oṣù kan àtijọ́ mélòó yìí, ayé mi kó gba ìpadà rere pátápátá gẹ́gẹ́ bó ti ṣe nínú ayé Obed-Edomu. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni mo béèrè, mo fẹ́ kó lórí ayé mi. Àní gbogbo agbára tó fi jẹ́ èmi ni, àní mo fẹ́ kó lórí ayé mi. Gbogbo agbára tó fi jẹ́ àjùlọ ni mo fẹ́ kó lórí ayé mi. Nítorí àní ìwọ ni Ọlọ́run, àní lẹ́yìn rẹ ìwọ náà tún ni Ọlọ́run. Agbára tó fi jẹ́ Ọlọ́run, ìwọ jẹ́ kò tó lọ́rùn rẹ, Olúwa lórí ayé mi nínú oṣù kan àtọjọ́ mélòó tó kù tọ́dún ìkọjá ni. Bàbá, ayé mi wá yí padà sí rere pátápátá ní orúkọ Jésù Kristi. Ayé kó pa yí padà rere pátá ní orúkọ Jésù Kristi. Ooo, àní ayé mi kó dọ̀rọ̀ àríyànjiyàn fún gbogbo ènìyàn pátápátá ní orúkọ ti Jésù Kristi. Èyí tó jẹ́ pé kí ni àní wọ́n mọ̀ rí mi nínú ògo èyí tí wọn ò lérò rí, èyí tí ó jẹ́ ògbọ́n tó ní tó jò rí, èyí tẹ́nu òrò rí sẹ́ ní orúkọ Jésù Kristi. Ya gbogbo agbára tó fi jọ yà lò lórí ayé mi sẹ́, àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run àjùlọ yà lò lórí ayé mi. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tó jẹ́ pé kí ni àní gbogbo ayé ké pẹ̀lú ẹ̀kan náà, òsì ń gbọ́ ti ẹnì kọ̀ọ̀kan láì mí, láì gbé, láì gbé síra wọn, láì gbé tẹnìkan síra wọn. Bàbá, àní mo fẹ́ kó lórí ayé mi. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi dáhùn sí ìbéèrè gbogbo ènìyàn ní ẹ̀kan náà, àní láì ṣègbè, láì ṣègbè síra wọn sẹ́. Bàbá, àní mo fẹ́ kó lórí ayé mi. Ó yá ní orúkọ Jésù Kristi, nínú oṣù àtọjọ́ mélòó tó kù tọ́dún ìkọjá lọ ni. Ó yá, àní bẹ̀rẹ̀ sí dá ayé mi dára rere. Ó yá, mú ìtàn yìí kó gba yípadà rere. Ògo tẹ́nikẹ́ni ò rí lóore, ògo tẹ́nikẹ́ni ò gbọ́ nípa rẹ̀ rí, ògo tójú kankan ò rí rí, àní ògo tẹ́nikẹ́ni ò rò rí. Olúwa, àní kí wọ́n bẹ̀ sí rí mi níbẹ̀, àní kọ́rọ̀ mi kó dàrí yẹn jẹ́ fún rere, àní parí mi nínú ògo tójú ò rí rí, àní nínú ògo tẹ́ni ò rò rí, nínú ògo tí ọ̀gbọ́n rí sẹ́, ní orúkọ Jésù. Yá, lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, lo gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, lo gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi gbọ́ ti gbogbo àdá alààyè pátápátá ní lẹ́ẹ̀kan ṣoṣo, àìláì gbé síra wọn, àì tó fi dá gbogbo ẹ̀dá alààyè lóhùn lẹ́ẹ̀kan ṣoṣo, àìláì sí tẹnikẹ́ni gbé síra wọn. Bàbá, àyà ló wá lórí ayé mi sẹ́, àyà yí ìtàn yín padà sí rere gẹ́gẹ́ bó ti ṣe inú ayé Obed-Edomu tó yí ìtàn yín pátápátá, àti yí ìtàn yín padà sí rere. Ayé nǹkan bẹ́ẹ̀ ti pọ̀ togotogo, ògo tẹ́nikẹ́ni olórí ẹ̀ kì í bẹ̀rẹ̀ sí ní báyìí, àní orí tẹ́nikẹ́ni gbé sí kì í bẹ̀rẹ̀ sí ní gbé sí àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ògo ní fún ọmọ ti ṣe yìí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ ta tún ní Ọlọ́run? Kò sí. Nítorí pé kò sí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ. Ọ̀rọ̀ rẹ ti ní wípé ẹni tí ń pèrè lálágbára, ó jẹ́ kó dímọ̀ pé kì í ṣe alágbára, ìwọ lálágbára. Ẹni tí ń pèrè lọ́lọ́run, ó jẹ́ kó dímọ̀ pé kì í ṣe Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Àṣẹ àtagbára rẹ, èyí tó fi jẹ́ Ọlọ́run, tí ò fi sọ́lọ́ mi lẹ́yìn rẹ ni, tó fi jẹ́ alágbára, tí ò fi sọ́lọ́ agbára mi lẹ́yìn rẹ ni. Tẹ́ pé gbogbo àwọn tí wọ́n pè lálágbára ni, òun fi àjùlọ rẹ hàn wọ́n pé ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kan mọ́. Èyí tó fi àjùlọ rẹ hàn gbogbo àwọn tí wọ́n pè àwọn ní Ọlọ́run wípé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, ìwọ nìkan lọ́lọ́run ni. Ó yá, lò lórí ayé mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi, ó yá, tẹ̀lé-tẹ̀lé bẹ̀rẹ̀ sí dá padà fún báyìí. Ó Ọlọ́run, gbogbo rere tá ti jí lọ nínú ayé mi lọ́jọ́ tó pẹ́ tó bọ́ sọ̀rọ̀ mọ́ mi láyé lọ́tún pẹ́ ni, tẹ̀lé-tẹ̀lé bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi sẹ́yìn. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi tá ti gbẹ́sẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ni, tẹ̀lé-tẹ̀lé yá bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi. Wo, ìwọ lọ mọ̀. Ìtọ́ bá rántí omi, o tá ti mọ tẹnumọ́ pé àwọn ẹ̀tọ́ rẹ, àwọn ògo rẹ, Ọlọ́run mọ̀ wọn, yóò dá wọn padà. Ó yá bẹ̀rẹ̀ sí dá ẹ̀tọ́ mi gbogbo padà fún mi. Ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí dá padà fún mi sẹ́. Iṣẹ́ ìyanu ayọ̀, ó yá kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Oríire ayọ̀, ó yá kó bẹ̀rẹ̀ sínú ayé mi báyìí. Kó bẹ̀rẹ̀ jẹ́ ṣíṣe nínú ayé mi. Inú ògo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní fọ́ níbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àìrí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ìjẹ́ pé lẹ́yìn rẹ̀ kò fi sẹ́ni kankan tó tún jẹ́ Ọlọ́run mọ́, àfiwọ́ náà ní sẹ́. Àìrí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run alágbára ni. Ìjẹ́ pé lẹ́yìn kò fi sẹ́ni agbára kankan mọ́, àfiwọ́ náà ni. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tó fi jùlọ ni. Èyí tó fi sọ̀rọ̀ jáde wípé kìíní talẹ̀ náà ti pèrè ní alágbára. Ìwọ yóò jẹ́ kó di mọ̀ fún pé kì í ṣe alágbára. Àní ìwọ nìkan lágbára, ó fi àjùlọ rẹ hàn. Talẹ̀ náà ti pèrè ní Ọlọ́run, ó jẹ́ kó di mọ̀ pé kì í ṣe Ọlọ́run, ìwọ nìkan ni Ọlọ́run, kò sọ́nà kan níbi kankan mọ́. Bàbá, lo agbára yẹn lórí ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi. Àní láti ìsinyìí a bẹ̀rẹ̀ sí lo agbára lórí ayé mi. Gbogbo tí ṣe Àwọn ìpín mi, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, àti gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ayé mi, àní níbi gbogbo pátápátá lórúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí gbà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, yá bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kó ẹyọ kan níbi kankan, yá bẹ̀rẹ̀ sí dá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù Kristi. Àní ayé mi, ó yá kó bá yí padà pátá ní orúkọ Jésù Kristi. Àní láti àkókò ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní pátá ní orúkọ Jésù Kristi. Àní níbi gíga tó lógo tó ga jù, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ níbẹ̀. Olúwa, àní ó rere ayọ̀, ìtọ́ka tó tóbi tó tóbi jù lọ, tẹ́lẹ̀ gbẹ́ tó lójú wọn, ìtẹ́nikẹ́ni òrò, ìtẹ́nikẹ́ni ògbó, ó yá kó bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi. Ògo tó ga tó tẹ ògo lọ, àní tẹ́nikẹ́ni òrí lórí, tẹ́nikẹ́ni òrò yẹn, tẹ́nikẹ́ni ògbó, ó yá kó bẹ̀rẹ̀ sí lò fún mi. Bàbá, àní torí ọ̀rọ̀ rẹ̀, èyí tí wọ́n gbé ga ju orúkọ rẹ̀ sẹ́, yá lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀. Ìjẹ́ pé kí ni àní kò fi sẹ́nìkan tó lè pẹ́ ní alágbára, àní níwájú rẹ̀, àní tí wọ́n kò ní kàn kópa, àní tí wọ́n fi sẹ́nìkan tó lè pẹ́ ní Ọlọ́run, àní tí wọ́n kò ní kàn kópa. Bàbá, yá kún fagbára, yá kún yá ṣe àṣepẹ́ ní ayé mi, lo gbogbo agbára ìwọ̀n lórí ayé mi, yá bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ ní ògo, yá bẹ̀rẹ̀ sí gbogbo kọ́ra yí padà, gbogbo ìjà tó ń padà, àní tẹ̀ ògo àwọn ẹgbẹ́ yá bẹ̀rẹ̀ dá padà fún tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù, àkóbẹ̀ sí lò fún agbára àṣẹ, yá bẹ̀rẹ̀ dá gbogbo padà fún tẹ̀lé, kó bẹ̀rẹ̀ sí lò fún agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú ni, èyí tí wọ́n ti kú ni, tẹ́ kúrò tí wọ́n ò rí lòun ti sára ògo mi ni. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, àṣeyọrí mi, ìran rere mi ni. Èyí tá a jókòó lé, tá a gbẹ́sẹ̀ lé, tá a gbọ́wọ́lé lọ́jọ́ tí pẹ́ ni, àbí tá a sì tá a gbé háàlì lọ́jọ́ tí pẹ́ ni. Mo pàṣẹ, mo gbá gbogbo ẹ̀ padà tàṣẹ tàṣẹ, tagbára tagbára. Nítorí pé kí ni? Jésù ti sọ mí dọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run. Ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi kò sí ní tẹ́nìkan lè gbẹ́sẹ̀ lé mọ́, àbí lè mọ́ gbé há mọ́, àbí jókòó lé lórí mọ́. Mo gbá gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé láì kọ ẹyọ kan. Ọ̀yá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tí gbogbo agbára, tí gbogbo àṣẹ tó wà lórí mi náà pa ní àṣẹ. Nítorí pé mo gbọ́ Ọlọ́run, mo ti gbọ́dọ̀ pé àní tó lórúkọ Jésù, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ dá gbogbo ẹ̀ fún mi àti lè ya kó tí mo di lílò fún mi, ó bẹ̀rẹ̀ di lílò fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, àní èmi ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run, nípa ikú àti àjíǹde àti ìrúbọ Jésù Kristi ni, èyí tí í ṣe májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ọdún jẹ́ pátá ni, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ṣe ògo ayé mi pátá, gbogbo tí ṣe àṣẹ mi àti ṣe dábàá àti ṣe rere wa gbogbo, àti gbogbo tí ṣe rere pátá, gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìpín mi, ìta àti jókòó àti gbèsè àti gbé káàdì àti gbé kọ́ọ̀dì, àbí tá àti gbọ́wọ́lé lórí rẹ̀, àti gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú rẹ̀, àìrírò rẹ̀ mi yóò kó ohun tó jẹ́ ni, ètò ẹ̀kọ́ tí mo nílò ti sàrà ògo mi, àì tẹ̀lé tẹ̀lé, àì mo gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi, àì pẹ̀lú àṣẹ àtàgbára ní orúkọ, mo gbà padà ní orúkọ Jésù Kristi, àì tó láti fi agbára àti ẹṣẹ fún mi sí, àì láti lè gbà padà, àì láti kó padà, àì tẹ̀lé tẹ̀lé gbogbo iṣẹ́ tó àti pín mi, ìyẹn mo gba gbogbo padà ní orúkọ Jésù Kristi, ó sì bẹ̀rẹ̀ sí lò fún nípa agbára àti àṣẹ Ọlọ́run. Ọ̀yá, àní ẹ dá gbogbo padà tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi, àní tìpá tìkúkú, àní ẹfẹ́ kọ̀, àní bẹ̀rẹ̀ sí dá gbogbo padà fún mi ní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ìpín mi, àní gbogbo tí ṣe ayé mi, gbogbo ìṣàṣeyọrí mi, àní ní orúkọ Jésù Kristi, àní mo gba gbogbo padà tẹ̀lé tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ dá padà fún mi sẹ́, àní ẹ dá padà, ẹ bẹ̀rẹ̀ dá padà fún mi. Ọ̀yá, ó di lílò fún nípa agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra. Àní gbogbo ẹ di lílò fún ní orúkọ Jésù Kristi, àní gbogbo ẹ di lílò fún ní orúkọ Jésù, gbogbo ẹ di lílò fún ní orúkọ Jésù, gbogbo ẹ di lílò fún ní orúkọ Jésù. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn àti ìtura àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo iṣẹ́ tó bá ti pín mi, mo pàṣẹ ní, ọ̀yá, ẹ dá padà fún mi tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àní mo gba gbogbo ẹ padà, àní ẹ dá padà fún mi tẹ̀lé. Àní yòókù òkú ẹ̀yà, àní ẹ̀tọ́ mi àti pín mi, ògo mi, àní kí ṣe ohun tá gbé káta ìjókòó la gbẹ́sẹ̀ lé mọ́. Ọ̀yá, òjì náà àti àràjò rírọ, àní mo gbogbo àwọn níbi kíbi tó bá lọ lórúkọ Jésù, àní mo gba gbogbo àti lórí ẹ̀ tó mi lọ́wọ́. Ọ̀yá, gbogbo ẹ di lílò fún ní orúkọ Jésù. Àní mo gba padà, ó ti bẹ̀rẹ̀ sí lò fún nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, láì mú ní àkàtì ìdíwọ́ kan dání mọ́, nínú ẹ̀mí gígùn àti àlàáfíà àti ayọ̀ ní orúkọ Jésù. Ògo tẹ́nìkẹ́ni ò rí lónìí nínú àwọn ọmọ bẹ̀rẹ̀ sí lò, oore tẹ́nìkẹ́ni ò gbé ṣe ní ọmọ bẹ̀rẹ̀ sí gbé ṣe ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Torí àwọn ibi tá a dé yìí, tó bá wù ọ́ mọ́ gbà fúnra rẹ̀, ó ti fìrì, mọ́ gbà fẹ́mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ìròyìn ayọ̀ mi, àdìsẹ́ 2024 ó ń kọjá lọ, ó kù oṣù kan àtijọ́ mélòó. Ó yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí jíṣà mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí jíṣà mi fún mi pátápátá. Débi tó bẹ̀ débi wípé kí ni? Àní àyè kò ní sí láti gba gbogbo ìṣe rere mi mọ́. Ògo mi, àní yóò bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ, tí ẹnìkan ò sì lè dí láti yọ ni, ògo mi yá kó bẹ̀rẹ̀ sí yọ tuntun bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí òòrùn ṣe ràn, àní pẹ̀lú àṣẹ agbára tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́ àbí dẹ́gbẹ́ pamọ́ ni, ògo mi kó bẹ̀rẹ̀ sí ràn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ìṣerere mi àìkọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ nínú ògo ju àtẹ̀wá lọ. Ẹ̀rí ayọ̀ mi kó sì mọ fọ́ togotogo bí ó ṣe fọ́ lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Mo ní mo pa ní àṣẹ ìbọ̀dá gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àdé bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àdé bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Mo ní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe àní ẹ̀tọ́ mi pè mí rẹ̀ gbogbo ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí mi lọ padà báyìí. Àní ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ pátápátá pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run rẹ̀. Gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ láì sí ìdí àti láti dìde wá àbí dìnnà àbí ìnira kankan fún ọ̀yá, ogun tí ìyọ tuntun lójoojúmọ́ ni ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ kó sì mọ yọ tuntun nígbà gbogbo lójoojúmọ́ ju ọ̀sẹ̀ wá lọ. Àní gẹ́gẹ́ bí òòrùn sì yọ pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run alààyè tí kò sẹ́nikẹ́ni tó lè dábàá gbé pamọ́ kó mọ̀ sí rẹ̀ kó mọ̀ sí gáàmì ọmọ sí rí mọ́lẹ́ rẹ̀. Ògo ayé mi bẹ́ẹ̀ ni kó yá kó mọ̀ tán kó sì mọ̀ mọ́lẹ̀ kó sì mọ̀ ọ̀rọ̀ ìtẹ́nikẹ́ni ò lè dábàá gbé pamọ́ mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi kó àmọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Àìkú àmọ̀ fọ̀ tògótògó bó ṣe fọ̀ lọ. Àìkú àmọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ lọ. Àìkú àmọ̀ fọ̀ tògótògó bó ṣe fọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìyá ẹgbẹ́ ayé mi àní kó àmọ̀ fọ̀ tògótògó bó ṣe fọ̀ lọ. Àní ẹ̀rí ayé mi kó túbọ̀ lógo bó ṣe lógo lọ. Ọ̀yá, àní ẹ̀rí mi kó túbọ̀ lógo bó ṣe lógo lọ. Àní kó sì mọ̀ gbogbo rẹ̀ pápátá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ onírò ayé mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Mo ní ẹ bẹ̀rẹ̀ kàn mí lára olú ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ mi fún mi ní ìtókù tọ́dún 2024 fi kọjá lọ sẹ́ oṣù kàtijọ́ mi tó kù. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi ní orúkọ Jésù. Mo pa láṣẹ, bẹ̀rẹ̀ kàn mí láti mọ iṣẹ́ mi fún mi. Ọ̀yá, àní ní orúkọ Jésù Kristi, gbogbo tí rẹ̀ mi akọ́bẹ̀ tí mi ògo tẹ́nikẹ́ni òrùlé onírò rẹ̀ kọ́bẹ̀ sí dúró fún báyìí. Àní orí tẹ́nikẹ́ni ògbé ṣe ní kọ́bẹ̀ sí gbé fún báyìí ní ojoojúmọ́ ní ọ̀tún ní ọ̀tún kọ́bẹ̀ sí gbé fún mi ní orúkọ Jésù. Àṣeyọrí kọ́bẹ̀ sí ti mi gbogbo ọ̀nà ìgbé kọ́bẹ̀ sí ti mi gbogbo òrùlé gbogbo tọkàn mi kọ́bẹ̀ sí tẹ̀mí láì múra kan dání. Ẹ̀rí àìbí kọ́ mọ pọ̀ sí kó sì mọ lékè sí ojoojúmọ́ nígbà gbogbo káyọ̀ sì mọ rí ògo láti wá tìmọ̀ lọ́nà ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, ẹ parun. Tó o bá lè gbà ìyẹn tí ẹ lè lé mi, sáà tí mo gbà fẹ́ mi. Dandan kọ́ ni káwọn tí ọ parun. So àwọn ti tèmi o, dandan ni kí wọ́n parun. Nítorí pé wọ́n kọ̀ láti jáwọ́ nínú ibi. Sọ pé wọ́n níyàn gbẹ́kẹ̀lé, o níyàn gbójúlé, o ní ọlá, o ní ọrọ̀, o ní ohun gbogbo. So dé mi fi ti wà ìní ẹnì kankan. Ìtò tún dàbí rẹ̀ sọ pé ìwọ tún ní àwọn èèyàn tí wọ́n wò láti kékeré. So èmi láti kékeré ní ti ní ẹnì kankan. Ìtí màmá rò ní pé bóyá mo jábọ́ láti sánmà àbí pé mo wù láti lẹ́lẹ̀. So àìjọra wa pàápàá. So àdúrà lè máa wúlò fún ọ, ṣùgbọ́n ó wúlò fún mi lọ́pọ̀lọpọ̀. Fi ìtara gbà fún mi tí ó bá láti wúlò fún ọ. Ẹni tẹ́ ń ṣe kankan mi, bó lẹ ṣe jẹ́ kankan mi ibi tẹ́ wà kankan mi, ṣùgbọ́n nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, pàápàá jù lórí ọ̀rọ̀ ayé mi, lórí iṣẹ́ tàbí lórí iṣẹ́ òòjọ́ mi, lórí àbí àwọn ọmọ mi, lórí iṣẹ́ gbogbo tí ṣe tèmi pátápátá. Ah, mo rán yín létí, a ti kọ́ nípa ti tèmi wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́ tó pé mi rò àpá Kristi káàkiri ara mi. Ẹni yòówù kó wù láwí, tó bá dán wò, á dán tán, á ru ìdájọ́ ara rẹ̀, á sì di gígé dànù. Ìdí mo ṣe paláṣẹ ikú gbóná, ó yá, ó léyìn kò láyé. Ẹ di ẹni àná, ẹ di ìjẹ fúnlẹ̀ jẹ porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, èmi ò dábàá, àní àṣẹ ni, àní mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ kọ̀ọ̀kan mi, ibi yòówù kó rẹ̀ kẹ́ kọ̀ọ̀kan mi, bó lẹ̀ ṣe jìnnà sí mi tó kọ̀ọ̀kan mi, ní orúkọ Jésù mo pa àṣẹ pé àní ẹrú dànù, ẹ̀sùn fúnlẹ̀ ṣègbè dànù. Nítorí àti kọ́ nípa tèmi wípé kí ni ẹni tó bá fi mí láǹfìrí, ẹni tó bá fi mí láǹfìrí bú, ẹni tó bá gbógun tì mí lọ́lọ́ sọ pé òun parun. Òyà àti ẹ̀yin àti ilé àtọ̀nà tí gbogbo wa ní orúkọ Jésù, ẹrú dànù. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi, ẹni kọ́ pé ẹ kọ̀ láti jáwọ́ nínú iṣẹ́ mi ṣe, nítorí pé ẹ kọ̀ láti dẹ́kun àti mọ yọmi lára, láti mọ ní láti mọ ní ayé àtàwọn mi lára, ṣé ìránṣẹ́ àṣọjọba àti gbogbo ṣe tèmi lára, yóò pọ̀ pa àṣẹ ní mi ọ̀dà ní orúkọ Jésù, ẹni ẹrú dànù. Nítorí pé láti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé kíni àti rà mí padà ní iye kan èyí tí kò dín bàjẹ́ bí wúrà àti fàdákà, àti rà mí padà ní iye kan èyí tí kò lábìlà tí kò lábàá ti ṣẹ̀jẹ̀ Kristi Jésù Kristi. Ẹnikẹ́ni tó gbọdọ̀ yọmi lẹ́nu mọ́, ẹnikẹ́ni yòówù tó bá dán wò, àní àrùn ìjẹjọ láti di gígé dànù. Ìjẹ́ mọ́ pa àṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹja pẹ́ ní ìka ènìyàn níbi ẹni búburú àti àṣebi ni, àti gbogbo ẹja pẹ́ ní ọ̀tá yìí láti mọ yẹmi, láti mọ yá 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 ọ̀tá mo ṣe ìránṣẹ́ àṣọjọ mi àti gbogbo ṣe tèmi lẹ́nu. Mo pa àṣẹ ní orúkọ Jésù, ẹ di ìjẹ fúnlẹ̀ jẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Láì sí oore ọ̀fẹ́ àtànú kan, àní ẹ parun, ẹ di ìjẹ fúnlẹ̀ jẹ́. Nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi ṣíṣe, nítorí pé ẹ kọ̀ láti mọ ya ayé mi làbí ṣe àbí ṣe àbí tí ayé àtàwọn àbí kó ń kọ́ ti tèmi lẹ́nu. Mo ní ẹ parun lójijì ní orúkọ Jésù. Ìparun òjò kó dé bá yé, àní ẹ di ìjẹ fúnlẹ̀ jẹ́. Ẹ dóhun àná, ẹ dóhun àtẹ̀gbẹ́ ní àti ẹ̀sẹ̀ àwọn ènìyàn ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ, àní ẹ dóhun àtẹ̀gbẹ́ ní àti ẹ̀sẹ̀ àwọn ènìyàn ní orúkọ Jésù. Mo pa láṣẹ, àní ẹ run lójijì, àní ẹ pa lójijì, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, àní ẹ pa lójijì, àní kí mo dá ìdára, àní mo pa àṣẹ ni, àní ẹ pa lójijì.
Àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára ẹ̀ṣẹ̀, àní ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, mo ní ẹ run dànù, ẹ ṣòfò dànù, mo pa láṣẹ yóò dábàá ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò sì kúrò láti gbà mí, fún àṣepọ̀ tó tún ṣe inú ayé mi lọ́jọ́ tòní, nípa gbígbọ́ igbe àtẹ̀mí àti nípa fífi ìdáhùn gbogbo ìbéèrè mi fún mi. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé. Kò sí ohun tí mo ní sọ ju pé kí ni, o ṣé, o ṣé, o ṣé. Títí ayé lèmi ò mọ iye tí mo gbórúkọ rẹ ga, tí mo fọ pàtó forúkọ, nítorí pé kí ni, ìwọ dára sí mi lọ́pọ̀lọpọ̀, o sì ṣe bẹbẹ ní ayé mi lọ́pọ̀lọpọ̀. Ìwọ tún ti ṣe bẹbẹ ní ayé mi lọ́jọ́ tòní ní ọ̀tun fún rere. Olúwa, àní ìwọ tún ti gba gbogbo ògo lórí ayé mi ní ọ̀tun fún rere. Ìwọ ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, ìwọ sì fi dáhùn béèrè mi fún mi báyìí. Àní èmi ti bẹ̀rẹ̀ sí rí ìdáhùn béèrè mi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àní èrè ayọ̀ ló kó mi kó báyìí, àìjẹ́ mi jáde sí lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, èmi ọmọ pọ̀ sí fún rere ni, èmi ọmọ pọ̀ ní ògo àti ìbùkún rẹ ni, ìgbéga yóò sì máa jẹ́ ti ní gbogbo ọ̀nà nínú gbogbo tí wọ́n bá ṣe àti ní gbogbo tí tètè pátá. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, fún gbogbo àwọn ẹni bí ni àní tí wọ́n ti fi kú palẹ̀ mọ́ kó láyé fún mi. Olúwa, ọmọ ṣe bàbá mi mímọ́, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, títí ìdè mọ́ gbórúkọ rẹ ga, fún àkọ̀tun agbára tí wọ́n sọ̀kalẹ̀, tí wọ́n gbé lákọ̀tun láti mọ gbé mi ró, láti mọ gbé mi ga, láti mọ sọ mi láyọ̀, láti mọ mú ìgbilẹ̀ sí fún rere, láti mọ mú kí gbogbo tí ń ṣe àwọn ètò àti kó mọ̀ dígbà fún nígbà wa ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Olúwa, àní orúkọ Jésù mọ̀ sọ wípé ṣé, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Bàbá, ìdí mo ṣe tẹnu mọ́, ó yá, tó mọ gbòògo lọ síwájú àṣọ, tó mọ gba ìlọ síwájú àṣọ, láti mọ jẹ́ àgbogbo jíjẹ́ agbára, agbára àṣẹ iná ìmọ̀ mi sí tóbi agbára, láti mọ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, agbára iná ìmọ̀ àṣẹ àti tóbi láti mọ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀, láti mọ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí wà, láti mọ yàgò bó ṣe yàgò, láti mọ gbógun bó ṣe gbé, láti mọ fi àjùlọ rẹ bó ṣe fi hàn, láti mọ mú kí ìyìn ògo lákòótó mọ jẹ́ bó jẹ́ tirẹ̀ nínú ayé mi àti nínú gbogbo ṣiṣẹ́ tèmi sẹ́. Olúwa, àní wọ́n tó mọ jẹ́rìí agbára láti mọ fagbára kan nínú ayé mi àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò àṣẹ. Olúwa, tó mọ sọ àṣẹ tágbára kalẹ̀ láti mọ súré sọ̀rọ̀, láti mọ gba ayé nìkọ̀ọ̀kan wa, ọwọ́ ọ̀tún agbára láti mọ gbélé nìkọ̀ọ̀kan wa lórí ayé nìkọ̀ọ̀kan kó tó mọ fọ́ tó kó tó bó ṣe fọwọ́ lọ, jẹ́ kẹ́ni kó tó mọ rí ìyanu bá ṣe gbà lọ, kó ògo yóò tó mọ jẹ́ tiwa, ẹ̀rí ayé nìkọ̀ọ̀kan kó tó mọ pọ̀ sí lẹ́kẹ̀ẹ́ ní ọ̀tún lójoojúmọ́, ògo tẹ́nìkan lórí nínú rẹ̀ kẹ́ni kálukú sì rí tẹ̀gbá. O ṣé bàbá tó kú ò ti ṣe yìí, ògo ní forúkọ rẹ mẹ́ta lọ́kan. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, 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 ògo ní f'Olúwa lókè ọ̀run. Ọba tó gbọ́ ẹ̀bẹ̀ àdúrà èmi àti ẹ̀yin, tó sì ń ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìṣẹ́ pé yóò sì tún mọ̀ tẹ̀síwájú fún rere láti mọ fáyé ẹnì kọ̀ọ̀kan wa dára ìrere ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ń lójú wọn. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní fún lókè ọ̀run ní orúkọ ti Jésù Kristi. Iṣẹ́ rere àṣepẹ́ tó ti ṣe nínú ayé mi àti ẹ̀yin kò ní dáwọ́ dúró, ṣùgbọ́n yóò mọ̀ pọ̀ sí nígbà gbogbo. Ayé wa yóò túbọ̀ kún fún ìyanu àti èrè ayọ̀ ní ọ̀tun ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa kú àdúrà, mo sì kí wa kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe, pàápàá jù láti mọ̀ wá níwájú Ọlọ́run ní gbogbo ìgbà fún ìnáwó náírà yín lórí dátà tẹ́ ń lò, láì jẹ́ pé ká fi jọjọ mọ́ pàdé, láti mọ wá ojú rere Ọlọ́run, láti mọ gba ìre Ọlọ́run lójoojúmọ́, láti mọ pọ̀ sí nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ gbilẹ̀ sí nínú ìlànà Ọlọ́run, láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Mo kí yín pé ẹ ṣé pọ̀lọpọ̀lọpọ̀. Ọlọ́run yóò túbọ̀ mọ bùkún yín, yóò túbọ̀ mọ ṣílẹ̀kùn ayọ̀ fún yín, yóò túbọ̀ mọ súre fún bó ti súre fún yín lọ. Nípasẹ̀ tí yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n di ẹni ìgbàlà, wọ́n sì di èrò ìjọba ọ̀run. Jésù Kristi, ní Jésù Kristi, kò sí ọ̀kankan nínú wọn tí yóò sì di ẹni ọ̀run àpáàdì. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà. Ògo ni fún lókè ọ̀run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí ṣe pàtàkì bákan méjì ni lọ́la. Ó ṣeé ṣe kó jẹ́ wípé kí ni prógrámù yìí, a lè mọ́ ṣe alábàápàdé rẹ̀, àti lè ṣe alábàápàdé, ṣùgbọ́n kó jẹ́ pé yọ pẹ́ kó rí pé a rí bóyá ilẹ̀ ó ti ṣú pátápátá ká tó rí. Ìdí ni wípé kí ni, màá rìn ìrìn àjò kan ní òní yìí. So, èèmọ̀ bó ni yóò ṣe mí, ó sì di ọ̀la kí ó tó pé ń darí dé, gẹ́gẹ́ bí ètò ṣe jẹ́ ohun kan tí ọmọ ṣe ní àárọ̀ kùtùkùtù. So kó tó pé yóò jiná, òun ni máa jẹ́ kó di aago tí ẹ̀ mọ́ rí wò yẹn. So ó ṣeé ṣe kó ṣeé ṣe. So bí òun sì wò, mo ní ó yẹ kó lè ṣeé ṣe, ṣùgbọ́n àti tètè rí jù ni yóò fẹ́ pẹ́ díẹ̀. So ẹ jẹ́ ká túbọ̀ mọ fàdúrà ràn mí lọ́wọ́, ẹ jẹ́ ká túbọ̀ fàdúrà ràn ara wa lọ́wọ́ nígbà gbogbo. So ibi tí mo lọ, so tí kò bá ti sí ìdíwọ́ pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe ń wò, kò yẹ kó lè sí ìdíwọ́ láti lè ṣe. So màá múra lọ síbẹ̀ láti lè pé kí n rí pé mo ṣe níbẹ̀. So ṣùgbọ́n nígbà tí mo bá dọ̀hùn, n mọ̀ kí ni kókó program tí ń bá lọ. So àdúrà tèmi ni pé program tí ń bá lọ kò ní dí ètò yìí lọ́wọ́ láti lè ṣe. Àkókò tí yóò di wíwò nìkan ni mo lè sọ pé bóyá yóò pẹ́, bóyá yóò di alẹ́ pátápátá kó tó di wá, àbí kó di ọ̀la gangan. Ṣe pé tí n bá fi lè dé, ní ṣẹ̀ṣẹ̀ wá gbé kaná tí ń ṣe jiná kó tó di pé yóò parí. Aago tí ó parí sí ní ìsìn tí mo bá gbé kaná kó tó di pé yóò jiná yẹn nìkan ni lè dáhùn sí. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run, àjí gbígbé wò, Á di wíwò, á jọ nípìn nínú ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà rẹ̀. Ìdáhùn ìbéèrè mi àti ẹ̀yin ó ti tẹ̀ wá lọ́wọ́, yóò tún mọ̀ tẹ̀ wá èrè ayé lóṣù kù àkútà mọ̀ jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Jésù ò ní pẹ́ dé. Mọ̀ pé ó ti ṣetán àti pàdé rẹ̀. Wàá mọ̀ kíyèsára kí ẹnikẹ́ni Sátánì tàbí kẹ̀kẹ́ kó má ṣe jọ lọ́wọ́ láti bá ìjọba àti láti bá gòkè ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ tẹ́nikẹ́ni ò fi ní lè dí wa lọ́wọ́ láti lè bá gòkè, láti bá jọba, láti lè wà pẹ̀lú ẹ̀ ní ìjọba ọ̀run, láti lọ gba kọ́kọ́rọ́ ilé tó ti lọ pèsè sí wa yẹn. Ayọ̀ Ọlọ́run gbé wa ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a jọ panupọ̀, a ṣe alọ́kan, a sọ wípé ògo, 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 ìyìn àtọpẹ́ ní fún Bàbá, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtàgbára, fún àṣepọ̀ tó ń ṣe inú ayé wa, fún gbogbo tó ń gbọ́ tiwa, fún dáhùn tó ń fi déhùn bá dáhùn béèrè wa fún wa, fún rírí tó mú wa rí ní àtẹ̀fà, fún gbogbo ilẹ̀kùn rẹ̀ tá nǹkan tí wọ́n ṣe fún wa. Ó ṣe Bàbá, Ẹ̀mí Mímọ́, títí láàmú ìlàmú gbórúkọ rẹ̀ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ inú ayé wa. Ìjọba ọ̀run lórúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, a mọ̀ tinú ògo bọ́nú ògo, nígbèga bọ́nú ìgbà, inú ìṣeré bọ́nú ìṣeré, nípa àánú àti oore ọ̀fẹ́ àti títóbi rẹ̀. Níkẹyìn, a jọ pàdé nínú ayọ̀ àtàlàáfíà tó ga jùlọ láti jọ jùmọ̀ mọ́ kọrin mímọ́ orin ògo sí Ọlọ́run alààyè nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láìsinmi lásàrè. Àní bá wọn nípinnu gbogbo tí ń ṣe ọ̀run àpáàdì, ẹkún àti ìbànújẹ́ àti ìpayín keke láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.